Kí ló ń ṣe ẹ́ náà? Ṣé o mọ̀ pé wọ́n wí ní ìbàyẹn?
Orí ẹ̀ dàrú. Ó ṣí èrè ni.
Ṣé o mọ̀ tó Ó mọ̀ tó ṣe.
ṣe? Gbọ́mọ̀ wèrè lè ní. Àbọ̀lórí burúkú ni ẹni.
Kí ló ń wá gan-an?
Ṣọfẹ́ náà mi ni. Ṣọfẹ́ náà mi ni.
Ó yá wèrè.
Mo bọ́ lọ ṣì lélẹ̀ yìí. Ṣọfẹ́ náà mi ni.
Eléyìí tún lọ́ọ̀kì.
Ẹ ṣọfẹ́ náà mi ni.
Màá gbá etí ẹ, ó yá wèrè.
Olórí burúkú agbára etí mi. Ṣé ó ṣí èrè ni? Ó ṣí èrè ni.
Ó gbá etí.
Ẹ ọmọ tí mo jẹ́ ni.
Ó gbá etí.
Ọmọ mo ẹ jẹ́.
Olórí gẹ̀ẹ́tì ya wèrè ṣá.
Ó ṣí èrè. Orí ẹ̀ ti dàrú. Orí ẹ̀ ti burú. Wàá tó mọ ọmọ ẹ jẹ́.
Báwo ló jẹ́ ọ̀gán fẹ́ bóyá jẹ́? Fẹ́ bóyá jẹ́?
Ó máa mọ̀, ó máa mọ̀.
Wọ́n lọ́mọ Buhari ni. Mo fẹ́ bóyá jẹ́.
Ẹ lọ́ daddy.
Where's the bloody civilian?
Is here, sir.
Bring him out.
In the boot? Eh, ọkọ mi, inú boot mọ́tò. Olúwakẹ́mi.
Get him out.
Olúwakẹ́mi. Díẹ̀ díẹ̀.
Yes. Trouble him up, idiot. You bloody civilian. Ìwọ tó dàbí Kunta Kinte yìí. Ìwọ ló mess up pẹ̀lú ọmọ mi. Eh?
Idiot náà nìyẹn.
Ah, no problem. I will deal with you today. Èmi ò fi Olúwakẹ́mi mi ṣeré. Ṣé ti wá? Take him into the guard room. He's going to spend 2 weeks there.
Ah, nítorí kíni?
Then I will send him to Sambisa Forest. Every day, tí oòrùn bá ti yọ, ẹ jẹ́ kó kọjú sí oòrùn. Kó lè mọ̀ wípé ọmọ tèmi, ọmọ tí mo bí tí mo fi ọ̀já ọ̀rọ̀ pọ̀, wọn ò gbọ́dọ̀ mess up pẹ̀lú ẹ̀. Take him, take him, take him to the guard room.
Kó kọjú sóòrùn.
Sweetheart, sweetheart. Double him up. Come on.
Kẹ́ nà dáadáa ni o, kẹ́ nà. Next time o ní máa bọ́ Idiot.
Take him there.
Kẹ́.
Will you stop it? Will you stop it?
Mummy, ẹ fi mí lẹ̀ jọ.
Hey, sweetheart.
Idiot.
Sweetheart.
Sweetheart.
Sweetheart. I don't like this.
Tó mu tó mu lọ.
Kí ló kọ ẹ má dà.
Sweetheart. I'm talking here.
Orí onírọ̀ òṣì, mo mọ̀ pọ́nrọ́ ní gbogbo ọ̀rọ̀ òṣì tó ń pa mọ́ ni ẹlẹ́ni.
Sweetheart, lójú mi, o tún ná ọmọ mi. How about sweetheart?
Ọkọ mi, kó má tiẹ̀ lè béèrè ẹjọ́, kó má lè béèrè ọ̀rọ̀, ó lè jẹ́ wọ́n kàn lọ́ra tẹ̀ mọ́lẹ̀ tàwọn ṣe kọ́ kékeré kékeré fún tí Kẹ́mi wá sọ pé kó wá gbé.
Ẹ ò daddy, irọ́ ni o. Tẹ bá rí bí òun àtàwọn ọ̀rẹ́ bó ṣe embarrass mi, wọn láwọn ò nà mí, àwọn bíi márùn-ún. Yíṣẹ́ ló ń lé mi kiri mọ́, Ọlọ́run ní kí n sá kúrò ńbẹ̀. Daddy, ẹ má jẹ́ kó lọ 2 weeks nù guard room o, a month ní kó lọ sọ́ra orí àlè pè dáadáa.
Ṣé wọn ló ti gbọ́? Kẹ́mi mi kò lè pa irọ́ láéláé. Kò lè parọ́. Tí n bá dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwọn boys yẹn, wàláhì bí gbogbo wọn ṣe máa ṣe sí nìyẹn. Wà á ti kékeré láti kó ẹ̀kọ́ ìrókò.
Oh my God, gbogbo irọ́ ló ń pa. Ọmọ yìí ń bàjẹ́, ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ ló ń pa, ọmọ yìí ń bàjẹ́.
Ẹ lè bọ̀ jẹ́.
Ó bàjẹ́ ni.
Ẹ lè bọ̀ jẹ́. Ẹ lè bọ̀ jẹ́.
Daddy, let's go.
Let's go inside. Ẹ lè bọ̀ jẹ́.
Kí ló dé tó wá sọmọ dìdàkudà tó wá ń yọ̀dí báyẹn? Gbà mí torí Ọlọ́run. Olúwakẹ́mi, gbọ́ iye ìgbà tó máa yẹ máa lò bẹ́ẹ̀.
Ẹ kú jẹ́ mẹ́ta sí.
Ọjọ́ kan pẹ̀lú gbọ́ mi. Kẹ́misọ́lá, ọmọ ọba tẹ̀, ọmọ ọba òye. Ọmọ ẹni akí òun, ọmọ ẹni akí tí ń tara jẹ́ ni. Àgbà tá ò kí ni kó bínú ẹ̀ léèrè wò. Ọmọ adéfágbowó, ọmọ adéfágbọmọ, ọmọ adéfágbóúnjẹ, ọmọ ọba tó kọ́lé kan gbọ̀kọ̀gbọ̀kọ̀ tó ń kó gbogbo ọlọ́sùn dà sí, yóò dáa fún ọ, o sì ń dàgbà yà. O rí bí ọ̀rọ̀ kan ni mo fẹ́ pàkíyèsí ẹ̀ sí. Ìròyìn tí mò ń gbọ́ nípa rẹ̀, Olúwakẹ́mi, kò tẹ́ mi lọ́rùn tó, inú mi ò sì dùn. Mo wá wò títí títí pé Olúwakẹ́mi tèmi tí mo mọ̀, ó kì í ṣe ọmọ kékeré mọ́, ìwọ náà ti ń dàgbà bọ̀ nù. Nítorí tá a bá ní ká dijú ká lajú láàárín ìwọ̀nba péréte báyìí, ìwọ náà ò fẹ́ mọ́kọ wálé, léyìí tó túmọ̀ sí pé ó fẹ́ dá dúró sáyé ara rẹ̀. Mo wá fẹ́ kó o wo nǹkan kan. Dákun, ọmọbìnrin tó bá lágídí, tínú ẹ̀ le, kán bá bá wí kì í gbọ́ràn, irú ọkùnrin wo lo rò pé ó lè gbóbìnrin ọ̀hún sílé gẹ́gẹ́ bí ìyàwó?
Já gbẹ̀yìn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Ká ní bàbá rẹ ológun ni, gẹ́gẹ́ bí iṣẹ́ tó ń gbà, a lè fẹ́rù ẹ̀ kú. Àmọ́ mo fẹ́ kí ìwọ ro ti ọjọ́ ọ̀la tiẹ̀. Mo fẹ́ kó o tún èrò ara rẹ pa. Mo fẹ́ kó o ronú jinlẹ̀. Mo fẹ́ kó o yí padà. Wo, dákun, Olúwakẹ́mi, ìyá ọmọlúàbí, kó o dẹ̀ tún ara rẹ ṣe. Wo, àwọn àtàwọn èèyàn kan lájọ jókòó, lájọ gbìmọ̀ pọ̀ pé kí n ránṣẹ́ pé ọ. Mo wá ṣe ìlérí kan fún wọn. Mo jẹ́ kó mọ̀ pé tí n bá fi lè bọ́ ọ sọ̀rọ̀, ó gbọ́, ó gbọ́ sí mi lẹ́nu. Wo, mo ti gbẹ̀rí ẹ̀ jẹ́ o, n ò sì fẹ́ kó o dójú tì mí. Dákun, Olúwakẹ́mi.
Ẹ ṣé gan sir, mo really appreciate yín gan sir. Mo rí pé tèmi náà lè ń ṣe àgbáyé àdálẹ́.
Ah, àmín.
Ọ̀pọ̀lọ́ yóò níjọba.
Àmín.
Sir, ṣé mo lè máa lọ? Ẹ gbọ́ sir.
Kẹ́misọ́lá, wo, ó yé mi ju bó o ṣe lérò lọ. Ẹ ò rí kinní kan táwọn àgbà máa ń wí, wọ́n á ní oorun mẹ́ta kan wà tọmọdé gbọ́dọ̀ sùn. Èmi fẹ́ kó o lọlé, mo fẹ́ kó o sun oorun mẹ́ta ọ̀hún. Gbogbo tí mo wá bọ̀ sọ pátápátá, mo fẹ́ kó o dàrú síwájú, kó o dàrú sẹ́yìn. Ṣó ti gbọ́? Nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tọmọ kékeré bá gorí ìrókò, ó ṣeé ṣe kó mọ̀ rí o.
Ṣé ti sọ̀rọ̀ tán?
Òwò Kẹ́misọ́lá, Kẹ́misọ́lá, ọmọ ẹni akí òun wọn ti ń tara jẹ́ ní àgbàtà òkì ni kó bínú ẹ̀ léèrè wò kò sí ẹ̀wọ̀ ẹni. Kí lè dùn àmọ́ ṣàánú wa báyìí fún bàbá ọmọ ẹ̀ lọ́mọ ẹ̀ mọ̀ mú.
Ẹ wo ọkọ mi, ọ̀rọ̀ tí mò ń bá yín sọ látàárọ̀ tẹ́ ẹ fẹ́ dá mi lóhùn, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi reconsider. Ẹ wo ọmọ Ọlọ́run tẹ̀ tí mọ́ ẹ̀ǹkùlé, ó ti pé today is the third day. Lórí wípé ẹ ó sọ pé òun máa na ọmọ ẹ, ọmọ tí ò tí ì nà, kó ṣe pé ó tí ì nà wọn náà dẹ̀ mọ́rú ọmọ tàbí Olúwakẹ́mi. Ó lè ti jẹ́ pé òun ló kọ́kọ́ fọ́ bọ̀bọ́ yẹn létí tàbí kó harass ẹ̀ tàbí kó ṣe nǹkan kan. Meanwhile, àwọn ẹbí ẹ ọmọ ọlọ́mọ wọn á rò pé bóyá ó ti sọnù tàbí pé ó ti kú síbì kan ni, because o ò jẹ́ kó lo fóònù ẹ, ò jẹ́ kó ṣe nǹkan kan. Jọ nítorí Ọlọ́run ọkọ mi, let's release this boy. It's been 3 days.
Kàìdàlá, ó tún ti bẹ̀rẹ̀ torí Ọlọ́run. Owó náà sọ ó dárúkọ ọmọ wá sí Olúwakẹ́mi, ọmọ tó yẹ kí gbogbo èèyàn máa kẹ́, lẹ́nìkan lọ mess ọmọ mi up ní ìgboro. Ọmọ tó yẹ kó lo 2 weeks kó pẹ́ mbẹ̀ láti bẹ̀ kí n send ẹ̀ lọ sí Sambisa Forest. It will serve as a deterrent to others. Ó wá sọ pé kí n filẹ̀.
Ọkọ mi, Kẹ́mi náà ní lọ́wọ́ bọ́jọ́, nítorí Ọlọ́run ọkọ mi, jọ nítorí Ọlọ́run tí ọwọ́ láti tèmi, release boy yẹn, jẹ́ kó máa lọ. Àwa náà bímọ. Ẹ ọmọ ẹ tó ń wò yìí sí ẹ máa treat ẹ máa tó bó ṣe wà yẹn, ṣe ló máa ṣe bí ọmọ president káàkiri. Àánú ẹ ṣe mí tèmi ṣọlọ́run ìjọ tó bá máa kì í mọ́lẹ̀ tó bá máa nà padà.
Ó ti mọ bó ṣe máa mú mi ohun tútù, ohun Cinderella. Ìgbà tí mo tó sí ẹ̀gbọ́n, first time tí mo meet yẹ, ohun yẹn ló attract mi, ohun Cinderella. Ó mọ̀ pé ohun yẹn ló máa yí mi lọ́dọ̀ àgbà ọpọlọ mi rí ọpọlọ mi. Kò sí problem, kò sí problem tó fi owó fọkàn mi yẹn lẹ́kọ̀ọ́ ẹ̀yẹ wa. Àbú.
Sáà iṣẹ́ ọkọ mi.
Ká wàláì ọjọ́ láì. Go and bring that fucking civilian in the bedroom.
Okay, sir.
Idiot, nincompoop like him. Àwọn ọmọ yẹn tó bá kó wọn lọ́gbọ́n bó ṣe máa ṣe sọ wọn mi nìyẹn.
O ṣé ọkọ mi, o ṣé, mo dúpẹ́.
Ọmọ tó yẹ kó wà kó lo one week ń bẹ̀ kan gbé lọ. Blood civilian ó ná wọn ti mi. Ọmọ ìran kíran lè máa jẹ. Ṣé o ti rí mú ẹ? Ojúlómú tó lóyún, ìrínisí ọ̀sán ní lọ́jọ́jọ́. Kí lorúkọ ẹ?
Dami ni sir.
Dami. Kí lorúkọ bàbá ẹ? Ilé wo ló ti wá?
Arówó ló sir.
Àrówó lò. Ìwọ yóò jẹun tó rówó lò. Owó ọṣọ ọ̀fọ̀. Ẹ̀rí gbogbo ẹ̀ ò bá ra mu wọn tó dọ̀tí olóhùn rówó lò. Òní dá fún ẹni tó gúnyán fún ẹ tó tún sọ́bẹ̀ ìṣòro. Wo ọjọ́ láì ìyàwó mi o, bí ó jẹ́ bẹ́ẹ̀, wàláhì máa send ẹ sí Sambisa Forest ní lẹ́yìn 2 weeks.
Má worry, ìwọ náà díẹ̀ díẹ̀ next time. Èèyàn kì í harass obìnrin bẹ́ẹ̀ yẹn. Ẹ o ti gbà tó ti bá sọ̀rọ̀ tí o ti dẹ́ lóhùn yẹn, wàá dẹ̀ máa bá tiẹ̀ lọ. Òun nìyẹn síbi tó ti ń ṣagídí sí, o mọ̀ pé ọmọ eléèyàn ni.
Torí eléyìí máa kọ́ ẹ ní ọgbọ́n, òní dọ́rọ́ ẹ̀ wò wọ́n àwọn yòókù gan níta wọn ní bá ọmọ mi dán pálapàla wò. Wọ́n ní ẹni tí sùkòtò ó kọ́ àwọn ará yòókù lẹ́rú láyé mọ̀mọ́ kó òní dọ́rọ̀ ẹ̀ lọ́sọ̀ fún anybody ní ìta kó má ṣe ọmọ mi báṣubàṣu. Ṣé o ti wọ́?
Awo.
Sir.
Or doubling up for 5 minutes.
Stand up.
It will serve as deterrent to others.
Up, down, Up, down, up, Down, up, down.
Idiot. Come. Bloody civilian.
Down, stop it. Dúró bẹ́ẹ̀.
Kò ṣe ọkọ mi, kò ṣe ṣáàjẹ́ kó máa bá títí ẹ lọ. Tí Kẹ́mi náà bá dé, a máa bá sọ̀rọ̀. Ọmọ ẹ náà ti lágídí jù. Ah, Kẹ́mi á dẹ̀ máa ṣe bíi pé ọmọ president òun nígboro.
Àwọn ilé kọjá ẹ jẹ́ kó jẹ ayé orí ẹ, ayé tó ń jẹjọ yà lọ.
Ẹ wá nà lọ́jọ́ kan tí bàbá yóò bá sí ilé.
Kò sí ẹni náà, kò sí ẹni tó bí da.
Down, up, stand there. Ṣé mo yẹ dúró ni? Up, down, up, down, stand there. Oṣù tó ó yà bẹ́ẹ̀. Up, down, up, down, up, down, up, down.
Àwọn olórí burúkú ìbá má ṣì jẹ́.
Láì má tún lọ sọ̀rọ̀ pọ̀. Má sọ fún pò ń play bet o.
Mò ń ta torí ẹlẹ́dàá mi, ẹ̀wọ̀n tó kó mi sí lélẹ̀.
Ẹni tó sún ẹ sí.
Wàhálà. Ó fẹ́ èèyàn kan tó jẹ ₦25 million wọn pẹ̀lú lánàá pẹ̀lú ₦100. Èmi náà jẹ́ ó dẹ̀ ní kí n fi sí mo ₦400 sí, mo expect 70 million, mo ò sùn mọ́jú.
Tó bá yẹ pé game yẹn wà, ṣá máa gbọ́ ariwo kan, ẹ̀rín kọ́ la máa rí, òun ni mo ṣì ń yọ lọ́wọ́ ẹ̀.
Ṣé nǹkan tó ń sọ fún mi sì ni pé ìwọ fi ₦100 o ta, wá fẹ́ fi jẹ 70 million? Ọlọ́run, olè, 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 olè ní ẹjọ́.
Èwo lọ̀rọ̀ olè náà tá à ń sọ yìí? Wọ́n ń gbìyànjú ajé ni náà, àwọn jẹ 30.
Àwọn kan ti jẹ 25 million lánàá, òun ló fún mọ̀ mi.
Èmi náà ń try ẹ̀.
Ẹ dúró, ṣé ní ọ̀rọ̀ yín kàn tẹ̀ máa ń yà mí lẹ́nu? Ìgbà tẹ́yìn jókòó síbi báyìí, tẹ́yìn náà mú game 10 play ₦100.
I sent ₦150,000 into your account.
Ọmọ bí ẹni tó yẹ kó score fún ọ, ó ti sick ní 5 minutes.
Yes. I sent 150 into your account. Haven't you received alert? See, let me get back to you. I'm busy. Okay.
Ó dà pé nǹkan tí mo rí ẹ̀ rí àbí nǹkan tó labí máa jàǹsá máa sọ pé ohun tí mo rí ẹ̀ rí.
Ṣé o rò pé mi rí wọn ni?
Kí lẹ fẹ́ kí n fún yín báyìí?
Ṣé ní Calorose?
No, kò sí.
Ẹ̀yìn. Ciroc nǹkan?
Gbogbo nǹkan tẹ́ ń dárúkọ yìí, a ní.
Kí lẹ wá ní?
A ní NSC, a ní Jack. Bẹ́ẹ̀ lóríṣiríṣi náà lẹ́wà.
No, bí ẹni tí wọ́n.
Ṣé fẹ́ lọ bá wọn ni?
Kí ló dé?
O fẹ́ lọ bá wọn.
Wọ́n á mú kejì yẹn máa.
Jókòó.
A ti jẹun tó rárá gbàyà sí.
Ayé
Ẹ wo, ada ajú kéèyàn ké ṣàjùlọ.
Bébí yìí máa stupid gan. Ó lóun ò tí ì rí alert. Ṣe bó send ẹ̀? Ṣe bóun rèé? Èmi ti rí náà. Ẹ mo sọ fún ẹ, mọ́ màá bá lady ṣe business mọ́ òun gbọ́ràn ló lọ́ ló mọ̀.
Ṣòro ọmọ tí wọ́n wò yẹn, ọmọ bàbá sójà ni. Kò wá ń ṣe bàbá ẹ̀ jẹ́ sójà ní problem tí mo ní pẹ̀lú ẹ̀, bí kò ṣe pé òun fún ara ẹ̀ abẹ́rẹ́ tí wọ́n fún bàbá ẹ̀ ní Barak ó ti ràn òun fún ara ẹ̀. Ṣòro ọmọ tí wọ́n wò yẹn, tó bá fẹ́ lé mi, jẹ́ kí n sọ nǹkan fún ẹ, tó máa fi di next week gbọ́dọ̀ ṣe é mọ̀, nítorí pé ìsídà kí wọ́n ti tiẹ̀ mọ́lẹ̀ ajá wọn ọmọ bá yes, tó bá gbára ajá gbélé ọmọ bóyá máa ṣe ṣàkàṣà mọ̀ pa ti jẹ èyí tó máa jẹ lára ẹ tí bá máa fi rí ẹ, mo lè má dẹ mọ̀mọ́, tàbí kí wọ́n tiẹ̀ mọ́ nílé generator. Ṣé orí èéfín generator tí yẹn bá fi sí ẹ, ìsídà kó o kú tàbí ká ti gbé ẹ kó wá pàdé ẹ lọ hospital. Wéré ní o, ẹ kí ló wí? Ó máa ń ọkùnrin ṣeré báyìí ní pò tó bá gbọ́kùnrin ẹ̀ gbá pò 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 ibi wọ́n máa sanwó ẹ̀ lára ẹ̀ ni.
Eléyìí ó máa nà bí ẹni tó nà ọmọdé.
Wọ́n dá lára ọmọ yẹn, Jẹ́ ká Ẹ mí nǹkan tẹ̀ ń bàbá kọ́ fẹ́ fi nǹkan yẹn discourage mi.
Kọjá yìí.
Ṣé ń fún ẹ ní káàdì kó lọ bá ẹ jẹ́ àbí?
Lọ lóko ni lọ.
Kọjá yìí. Olórí kẹ̀kẹ́.
Lọ bá ó dà kó.
Bàbá ẹ̀ ìyá rẹ̀.
No, ó kàn jẹ́ Láàárín ìṣẹ́jú kan àwa ti kó òbí
Òun fún ara tiẹ̀ ya wèrè.
Àwọn méjèèjì combination ni.
Ó yà gbọ̀ngàn ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ló mú wọn nígbà tó bá bàbá ẹ̀ lábẹ́rẹ́ ó ràn òun.
Kí ló fẹ́ ṣe báyìí? Máa fi padà náà ni. Ó sì gbé kọ̀ọ̀bọ̀ fún gbẹ. Irú rubbish wo lélẹ̀ báyìí? Ẹ ṣáà take it easy. Hello babe. Ó ti. Ọlọ́run ti rí. Ibi ọkùnrin rẹ̀. Ọ̀rẹ́ òun yọ rẹ̀. No, alákòóbá yẹn méjèèjì ẹ lè ṣe gáfárà fúnra Ta ni?
Kò kí ń ṣọ̀rẹ́ tiẹ̀.
Ta ni Àdìgún? Òun yóò gbọ́ ọ̀rọ̀ àwọn. Ó ti dà bẹ́ẹ̀. Alàgbé ọ̀gbẹ́. Mo ṣe lọ sí bẹ́ẹ̀dẹ̀ pẹ̀ tiẹ̀ náà. Ẹ ṣe bó invite mi ni mo dẹ̀ wá. Kò yẹ kó lọ.
Ṣé káàpì wà okay right?
Yeah, ó ti wà okay.
Okay.
Daddy.
My baby. Sweetie pie.
Mi ò ní hug.
How was your night?
It was nice.
Kí ni kan náà? Ọmọ kan tó máa fojú mi rí tí tó bá sílé ni. Tó bá ti mọ̀ pé ó máa bọ́ sísàlẹ̀, á ti fi style jókòó dé bàbá ẹ̀, á máa ṣe good girl. Tó bá tún ti lọ́sẹ̀, á tún di nǹkan mímọ́ mi lọ́wọ́.
Jealousy ẹ ti pọ̀ jù. Mo dẹ̀ mọ̀ kan tó ṣe ẹ́ lórí pé ò ní bàbá mọ́. Jẹ́ kó gbádùn bàbá ẹ̀. Bàbá tiẹ̀ ó ti kú láti 1972. Àtàìmọ̀ ẹ̀ ló ń lò náà. Tẹnitẹni àkísà ló látọ̀. Jẹ́ kó gbádùn bàbá ẹ̀. Ah. My beautiful daughter, kí ló sọ jàre?
Daddy, Sherry, car tí mo lò yẹn, ó ti old. As in, I want another one. Then cheap ni mo fẹ́. Mi ò fẹ́ car mọ́.
Kí ló ṣe mọ́tò tó lò? Kí ló ṣe mọ́tò tó ń lò? Ṣé nǹkan kan ṣe mọ́tò tó ń lò ni?
Ah, lóòótọ́, ah, mọ́tò yẹn ti lóṣù 4 lóòótọ́.
Yes, 4 good months.
Ah, ó ti di òfin rẹ̀ ni wa.
Ọkọ mi, nothing is wrong with the car tó ń lò.
Ẹ mummy, iṣẹ́ ìmọ̀ ní kẹ́ ra mọ́tò fún mi ni. Ṣèbí daddy mo ní kó ra mọ́tò fún mi ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀.
Tó bá ra mọ́tò yẹn dénú ilé yìí, bóyá máa sún ni tàbí kí n fún yàn, nǹkan méjì ló máa ṣẹlẹ̀. Ó ní lo mọ́tò yẹn o. Ó yà bẹ́tà kó má ra ọkọ mi.
Ah, ah, haba, jẹ́ kó mọ̀, ó ti lo mọ́ṣọ́, ó ti tó oṣù 4. Ó ti dín òfin rẹ̀ ni wa náà, jẹ́ kó gbádùn ayé ẹ̀ náà. Ẹ́ ò fẹ́ kó ní ìlọsíwájú ni. Wọ́n níwájú ìwájú màmá Èkìtì ń rè sí.
Ìyá Èkìtì ẹ wo ló re síwájú.
Ẹ̀kọ́ wọn ara mọ́tò tuntun fọ́mọ mi. A ní kówó lọ sọ́run, a dẹ̀ ní jẹ owó yìí. Yẹ kó náwó.
Ẹ̀hẹ́n, ó ti tó, ẹ ṣe. Ẹ ó ti jẹ́ kémi náà ṣe, jẹ́ kémi náà lo táyì díẹ̀. Ọkọ mi, kí ni tí a jọ sọ yẹn? Ṣé tí bá ń bọ̀ láti ṣọ́ọ̀bù kí ìyàwó àgbà ni àbí kí n tó dalẹ̀? Èmi lèmi fẹ́ gba tèmi, mo ti ń sọ bẹ́ẹ̀ o.
Ìwọ àtọwọ́ ṣá, ìwọ àtọwọ́ láìkí owó.
Ẹ jẹ́ n gbà, ẹ jẹ́ n gbà kó tó gbà tán.
Wọ́n ní owó ní ẹ̀rẹ̀kẹ́ ẹ̀yìn rí.
Òun ni, òun ni.
Kò sí problem, wàá bá mi. No problem.
Èmi ní kẹ́
No problem. Ah, wọ́n máa ra Okay, my dear.
Ọ̀rẹ́ sí dá sí bàbá ẹ̀. Kò ní láì jẹ́ ọkọ mi.
No problem. Thank you. Welcome, ma. My baby girl, how are you?
Ẹ wò, daddy. Ìyà jẹ mí, daddy, ìyà ó jẹ mí. Èmi odindi ọmọ sójà. Làwọn idiot kan lọ́dá dúró lọ́nà tó bẹ̀rẹ̀ sí ní embarrass. Ẹ wò, àfi kẹ́ wá nǹkan ṣe sí o, kẹ́ wá nǹkan ṣe sí ni o. Ah.
Ìwọ tí mo fi ọjà ọ̀rọ̀ pọ̀. Kò ní dá fún ẹni tó gúnyán fún ẹ tó tún sọ bẹ̀ ìṣòro.
Àmín.
Ah! Ọmọ méjọ Nura Sokoto. Ọ̀dà kò sí fúlùfúlù. Èmi náà rí pé ojú ẹ lé, ojú ẹ lé. Mo ní tí ó bá nídìí obìnrin kò ń jẹ́ Ṣómólú. Hello? Audu, kana bariki ina kake? Ṣó wà ní Barak? Ẹ̀hẹ́, máa bọ̀ sínsìn. Wáyọ̀ kó kíra kẹ́ máa bọ̀ kẹ́ wá bá mi lẹ́sìn. Ẹ má kọ́ o. Ìgbà lọ bí òróró o. Ẹ̀hẹ́. Ẹ má bọ̀, má bọ̀. Some bloody civilian has just misbehaved. Ó yá, come. Babu damuwa. Má worry.
Ka wá nǹkan ṣe sí daddy o. Ka san abin da za ka yi akai yanzu yanzu nan fa. Yanzu yanzu nan, wallahi in ba haka ba wallahi ba zan yadda ba.
Haba, ya ta kake damuwa ai. Na san matakin da zan ɗauka. Kin ji ko?
Ẹ̀yin ìjọba àṣọ, ó ní ẹ̀jẹ̀ ká jọ rìn nínú ẹ̀mí orin.
Hello? Hello? Ah ah. Mọ̀súrù. Àwọn blocks tó já fún mi síbí báyìí yóò pé náà. Mo dé sáyé sí mò ń kà. Àwọn mọ̀ sí ń ṣe lọ́wọ́ right. But this mò ń kà sí sọ àwọn blocks yẹn ò pé. Má bàa ṣe jẹ́ fún mi náà. Mi ìfẹ́ kí ṣe é ní ìdílé nu rárá, kó ṣe kíá ni. Ẹ rọra pẹ̀lú àwọn blocks yẹn o.
No problem.
Kó o ṣe kíá ni bàbá bàbá mi já tó kù jáde.
Ah, bàbá o! General! Bàbá àgbàlagbà! Sọ́lẹ̀! Ah, bàbá!
Bàbá àgbàlagbà!
Àti dé! Kò sí wẹ̀rẹ̀, ah, owó ti dé.
Gbogbo general!
Bàbá o! Sọ́lẹ̀!
Gbogbo general
Bàbá àgbàlagbà! Ah, ọlọ́run bàbá mi. Ilẹ̀ fún bàbá aláyé bá ń bá mu. Ah!
Ee, Ọlọ́run ẹlẹ́dàá mi, mo fẹ́ dúrà rè.
Ọlọ́run ṣàánú mi, Ọlọ́run Olúwa ẹlẹ́dàá mi, ṣàánú mi.
Ayé mi o.
Kí ló máa ń ṣe ẹ̀yin boys náà? Kí Kí ló fa gbogbo pálapàla ìtorí Ọlọ́run? Ẹ̀yin tá ò tura dáradára wọ̀nyí. Àkókò bí ọ̀ ń ṣe dáradára. Ẹ lọ́wọ́ ṣẹṣẹ. Ẹ wá ṣe pálapàla, èmi lè fẹ́ bá dán rubbish wò.
Bàbá, a fẹ́ gbẹ́nu sí ni bàbá, ẹ jọ̀ọ́ ó ti.
Shut up! Wàá gbẹnu sí ikú. Idiot. Wọ́n nílé láti ń kọ́ ṣòro de. Charity begins at home. Ẹ ní ẹ̀kọ́, má dé kọ́ yín lẹ́kọ̀ọ́ torí dánwò ló bí ya Àkúrẹ́. Hey boys, jump them up.
Ayé mi ò. Ikú dé o. Mi ò sí bẹ́ẹ̀.
Ejò wọn kì í ṣe táwọn, wọn kì í ṣe tọ́gà, àwọn boys mi náà bá mi ṣe site ń bí lẹ́jọ́.
Who the fuck hell are you? Eh? Bloody civilian! Come on, double them up!
Tani?
Yes, you must die today. Ambaza nincompoop.
Má bínú, I'm sorry.
It's okay.
Ṣé kò bàjẹ́?
Kò yẹ kó o sọ má bínú, o ò mọ̀ọ́mọ̀ náà. Ṣé wàá ń ṣeré pa ni?
I know it wasn't intentional, but yet I have to say I'm sorry.
Listen, Listen. Ṣorí kí fóònù mi jábọ́ ní ẹ̀mẹ́gbà lọ́nà ìgbà bí 100 ìgbà kò lè dàbí ìfẹ́ tí mo ní sí ẹ.
But I have to apologize too because torí Okay.
It's okay. I love you and I know I love you.
Yeah. Honestly, mo love ọ̀rọ̀ and láti ìgbà tí mo ti dàgbà, mi ò nífẹ̀ẹ́ ọkùnrin kankan bí mo ṣe nífẹ̀ẹ́ tó, and I can't afford to lose him, not even to any woman. Ikú nìkan ló lè yẹ mi àti ẹ̀. Ikú yẹn gan kò ń ṣèṣì.
Ah, wo, Ọlọ́run ní fi pa gbogbo wa.
Hi, Daddy.
Yeah, oh, my beautiful baby.
Mo ti ń retí yín tipẹ́tipẹ́.
Why well now? Who is that gentleman?
Boyfriend mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín yẹn, ó ti dé tipẹ́. Mo wá ní kó ní sùúrù kẹ́ fi dé, so màá lè introduce ẹ̀ sí yín.
Okay, gentleman, what's your name?
Kúnlé ni sir. Kúnlé Ṣóbáyọ̀.
Oh, Kúnlé. Okay, orúkọ ẹni wọ́n fi pa òwe Yorùbá tó ní tí Kúnlé ò bá kwani, Túndé ò lè kwani. Anyway, you look good. Okay. Ṣé wàá máa tọ́jú ọmọ mi? Mi ò fẹ́ kó iṣẹ́ ọmọ mi báṣubàṣu o. Ah, torí èmi ò bá gbẹ̀rẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀. Torí ọmọ mo lè pa èèyàn. I'm telling you, gaskiya.
Sir, we are just friends.
Because let me tell you, as you are looking at me, I'm a soldier, a major in all ramification. So mo mọ right mi, mo dẹ̀ mọ ẹ̀tọ́ tí ó yẹ kí n fún ọmọ mi, mo ní láti protect ẹ. Anything kò gbọdọ̀ ṣe ọmọ mi, ṣé o ti gbọ́? What's your problem? Have a nice time. You are welcome to my domain. Babu damuwa. Kemi, enjoy yourselves. Yawwa.
Popsi ẹ̀ wọ́n nice gan.
Sure.
Wọ́n kéèyàn kàn rí stranger pẹ̀lú ọmọ ẹ̀ kó dẹ̀ tún feel free bẹ́ẹ̀. And wọ́n náà ò sọ fún mi pé sójà ni wọ́n. Mo kò kàn máa ní is a uniform man, máa rò bí i ọlọ́pàá bí civil defence àbí nǹkan kan ni wọ́n ní. Àti mo tó rí ọ̀bọ̀ tó gùn gbọ́rọ̀ yẹn mọ̀ pé ó jẹ́ struggle. Ọ̀bọ̀ ṣó fi pè mí ní problem pẹ̀lú wọn ṣá?
No. Tí wàá pé daddy mi ò like ẹ ni, wọn ò ní welcome ẹ náà. Wọ́n like ẹ ló ṣe welcome ẹ.
Èmi náà sọ, láwọn sójà kì í nice tó bẹ́ẹ̀ yẹn. So ó fi pé mi ní ní problem pẹ̀lú wọn.
Wo, tí wọn bá like ẹ, Wọn lè welcome ẹ̀ torí pé láìkí lọ ṣe welcome ẹ̀, so ní problem, fọkàn rẹ̀ balẹ̀.
Okay, I pray so. Ọmọ kan, jẹ́ kí n tè máa lọ. Màá tún wá bí some other time, but mostly jẹ́ ká mẹ́ra lọ́dọ̀ mi.
Aṣọ òjò tiẹ̀ ní.
Èmi mi ò bẹ̀rù.
Àbí ò tiẹ̀ ní.
Àwùjọ.
Kò lè rárá. Wọ́n lè lọ.
To funny now.
No funny, no funny.
Ah,
Ìyẹn bẹ́ẹ̀ yẹn lọ. Náà mo ṣe ọdún kan. Ṣé o yẹ ever date ọmọ sójà?
Ọmọ what? Láyé. Ṣe. Sórí sójà tó ń wo yẹn, tàbí ọlọ́pàá, tàbí àwọn navy, anything force láyé mi máa sá fún un because ó lè mọ wàhálà mọ̀ pé wà á ti wà ó kí wọn kó àwọn amọ́ra wa ó yẹ àjọmọ́ra wa ni tó wà ní pé bí àwọn èèyàn fọkàn sí àwọn sójà tí wọ́n fẹ́ alẹ́pẹ̀ bàbá àbúrò àgbẹ̀ ọ̀pọ̀ àpò àǹtí àwọn àbúrò sójà mi lè fẹ́.
Ṣé lè tó yẹn ni?
Ah ah, wàláì wàláì, tó bá kọ́ 80 years láyé, ọjọ́ tó bá ṣẹ̀wọ̀n tó bá nínú ẹ̀ pẹ́rẹ́, ọ̀rẹ́ mi ń kọ́ra fún ẹ, ó kéré jù 20 years máa kú lọ́jọ́ orí ẹ̀. Sójà la pè gba abẹ́rẹ́ mi nìyẹn yé èmi kẹ̀ láyé bá ń bí mi.
Ẹ̀yin lẹ máa ń fà á.
Báwo ẹ?
Onígbà yẹn náà kì í fi ọwọ́ yín síbi tí ẹ̀kọ́ yín gbé. Ẹ máa lọ báyìí, lọ báyìí, lọ báyìí, lọ báyìí.
Do sísí ẹ̀yìn kọ́ ọmọ tí yóò jẹ ẹgbẹ́ káàkiri ẹjọ́ mẹ́ta àwọn pàlẹ́ bẹ́ẹ̀ pa ẹ̀ Kẹ́mi àbúrò jẹ́ tí ẹ ti dàrú mo jẹ́rìí ẹ̀ mo lọ́mọ ó ti wó ó ti sílẹ̀.
Rárá, ọ̀rẹ́ mi ò ṣe bẹ́ẹ̀. Rárá, rárá, mi ò ṣe bẹ́ẹ̀. Anyways, èmi àti ẹ̀yẹ wà. In fact, mo love ọmọ yẹn gan. And recently mo find out pé popsi ẹ̀ pé sójà ni.
Yé!
Tó ṣe?
Yé! Yé!
Ṣé kò sí?
Ayé mi o, bàbá gẹ̀yìn sójà ni, bàbá Kẹ́mi.
Yes.
Kí ló wá ń fi ṣe, kí ló wá fún sílẹ̀ kó máa lọ́nà ẹ̀?
No.
Mo tí mo sọ o, mo kàn tí mo sọ ọ̀rẹ́ mi, mo tó sójà tó wá lùyò lásán láyé tó ó dàbí ó wáyé ó ti fresh àbí ó jọ lójú ó ti fresh, wàhálà tó bá lò wá sí.
Alright, listen. Sórí ìwà ọmọ ló mọ mọ́jọ́kù bẹ́ẹ̀. Èmi ojú kan báyìí dada mi ni. Sórí ẹ̀yin tó pẹ́ máa ṣàbí ṣàlọ́hùn ẹ̀ my kitchen lẹ́ni ẹ̀ òkèlè lọ́la ẹ̀ ọmọ ìwérè lọ́túnla ẹ̀ tí mo pàṣẹkẹ́ mọ́ ní kíní kan mọ́ wọn ládìgbẹ́ káàkiri ó ti mọ yín lára. So anyways, I love the girl. So.
Ee àmì ẹ ṣe mí tèmi sọ lọ́rùn wà náà dàgbà sí ẹ la gbogbo òun ìfi báyẹn wá sí àfà. Ṣé mo lè rí room tó bá lò lọ́dọ̀ ẹ lò? Ọmọ yẹn ń bọ̀ lálẹ́, wọ́n tó máa ń gbá sí báyẹn.
Ń bọ̀.
Room kan ní room ọjọ́ abúlé àlejò mi. Ó lè rí.
Waye? Menene? Kí ló ṣẹlẹ̀?
Ba komai, à ń ṣeré ni.
Irú eré kọ́lákọ́lá ọdẹ eléyìí. Ẹ dẹ́ ṣe gbúrú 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 saboda Allah. Eh? Haba. Ah. Aláǹgbá ni. Irú eré wo ni wọ́n bá mi ọmọ mi sọ tó ń ṣe girigiri? Wallahi, kálí mo mú fistu dání ni màá ti gọ́nà ẹ̀ dáhùn látẹ̀kọ́. Ah! But wọ́n kó ìwọ yóò fojú ojú ẹ̀ ó tutù bí àdàbà. Ọ̀dẹ̀jọ́ Usman Dan Fodiyo. Ìmú ẹ̀ ó jọ ti Sardauna. Kò sí problem. Eré díẹ̀ díẹ̀ ní kẹ́ máa ṣe o. Ṣé o ti gbọ́? Bàbá ọmọ mi ṣe kọ́lákọ́lá eré o. Tó ojú lala kọrí fi ń ṣọ́rí o. Ẹni kí n kó kémi kémi ìyẹn wà. Eré ní kẹ́ máa ṣe o. Ojú lala kọrí fi ń ṣọ́rí o.
Wọ́n bẹ ṣe lórí.
Ẹ́ kí n wò jọ nísìnyí ká ní pé èmi àti ẹ ò ṣeré mọ̀ bí a kàn ń bára wa jà ní misunderstanding àbí nǹkan kan, tí pop ṣe wà lórí wa, kí ló máa ṣe náà?
Ṣòrí tọ́ba tí ẹ̀ mọ́ lè jẹ́ wọ́n á tiẹ̀ mọ́ ilé ajá tàbí gadroom. Ex boyfriend mi tó bá mi try shit o, 3 weeks lónìí gadroom.
But as for you, you're my love now.
Ah, yes.
Or don't you love me?
Wow, true love.
Wọ́n lè ṣe anything fún ẹ.
Ẹ̀tọ́ ni, ẹ̀tọ́ ni. Èmi tẹ̀ máa appreciate ẹ̀ tí bàbá bá nífẹ̀ẹ́ ọmọ ẹ̀ dénúdénú.
Àbí?
It's always the best, it's always the best. Ẹ̀kún yẹn wọ́n sọ kí nìkan, wọ́n ní pé káláwọn mú pistol àwọn dání ni pé àwọn àti ìmí ń bọ̀. Wọ́n á yìnbọn ni ẹ o.
Ah ah, no, no, no. Ọdún wọn yáwọ́ náà, but no, no. As for you, wọn lè yìnbọn fún ẹ.
Ṣé ni as a trained soldier.
Yes, now.
Wọ́n gbọ́dọ̀ yàwọ́. That's nice. Ìfẹ́ àbásọmọ nìyẹn, that's lovely.
Àbí?
Nice compound.
Thank you.
Gate nìyẹn o.
Yes.
Entrance ilé nìyẹn.
Sure.
Wow. Ó dà pé báàgì tẹ̀ ń gbà ọdẹ lẹ́ẹ̀kan. But I have a surprise for you.
Really?
For real.
Wonder.
I close your eyes.
I should close my eyes.
Má lajú o.
Okay.
Close your eyes.
Kúnlé, jọ torí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ ẹ́. Sórí ẹ̀jẹ̀ mi nìwọ. Tó bá jẹ́ wípé ìwọ ló jẹ́ lára mi, kò lè tún ọkàn lára mi, inú mi tún máa dùn sí mi. Bọ̀ ṣé orí àwọn ọmọ tó fẹ́ ṣiṣẹ́ ń bẹ̀ yẹn gangan gangan ló máa ní láti monitor dáadáa, because wọn ò rán yẹn o. Ò bá ná owó kan kò tún máa tún mi nà lórí nǹkan kan ṣoṣo, kò sí tó kan ayé tiwọn. Wọ́n believe wípé àwọn rí fà ni àwọn lè gbọ́dọ̀ kó. Jọ, mo fọlọ́run bá bẹ̀ ẹ́, monitor kìíní yẹn dáadáa bí ẹni pé ìwọ ló ní ni.
Ọ̀tọ̀ ni. Ṣe rí nǹkan yín, nǹkan mi ni. Tí n bá rí nǹkan yín tí ó fẹ́ kú díẹ̀ káàtó tí mi lè adjust ẹ̀, kì í ṣe kú dáa, àyẹ pé mi ò ṣàbúrò gidi. Ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ pé kéèyàn fi iṣẹ́ ìrìn rán akólòlò ni. Ṣe mọ̀ pé bí pé èèyàn fún ògbúfọ̀ ẹ̀ lèèyàn fún iṣẹ́ ṣe nìyẹn. Tó bá ti sọ ẹni tó bá interpret fún ọmọ pé nǹkan báyìí làgbà ń wí o, báyìí làgbà ń sọ, báyìí làgbà ń sọ, bí ọ̀rọ̀ sèrò ni. Now, ṣe ibi tí ẹ ràn mí dé, àwọn yẹn jù bẹ́ẹ̀ lọ. Kódà àwọn tí wọ́n máa ń jí búlọ́ọ̀kù kó ní site, àwọn káwọn pa àwọn gbàlejò. Gbogbo àwọn tó máa ń ṣe wọn láwọn fẹ́ ṣiṣẹ́ night, àwọn fẹ́ ṣe decking wọn á gbọ́mọ wọn á ṣe kìnnì kan ẹ̀ bí àwọn kìnnì yẹn, in no way máa dútọ̀ lọ́rùn ni. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ̀gbọ́n, ó ní nǹkan tí mo fẹ́ tiẹ̀ chip in tẹ́lẹ̀. Ó lọ́mọ kan tí mo ṣe meet àti ń bá wa pọ̀ náà, kò ṣe pé a ṣe ìpàdé náà bẹ́yẹn, but let's say mo ṣe mọ́délé ṣá. Ó máa ń sọ tẹ́lẹ̀ pé popsi òun uniform personnel ní àbí nǹkan kan, mi ò tiẹ̀ mọ̀ pé kinní ni. But lately ó mú mi lọ sílé wọn, mo find out pé sójà ni bàbá yìí. Yẹn sì wá kọ́ ni big deal. The first time tí máa délé yẹn rí, bàbá yẹn kọ́kọ́ fún mi latitude, mi ò rí yẹn rò. There's this other day tí mo wà ń bẹ̀ yẹn, àtọmọ yẹn ń ṣeré, akànsọ̀rọ̀ pa lẹ́rìn, akànlera káàkiri inú compound wọn. Bàbá yẹn ṣe jálùwà nù yẹn, eré la ṣe yẹn bí yẹn ti lé jù, ó ti pọ̀ jù, kálọ́mù kan kálọ́mù mọ́ dání, mo máa shoot mi ní ah, shoot mi nítorí kí ni mo ṣe? Ó jẹ́ kí n realize pé òun nífẹ̀ẹ́ ọmọ nǹkan, ò lè fi bẹ́ẹ̀ anybody ṣeré. In fact, ọmọ ìjẹ́ tó bá ń pín ẹ daddy omi nẹ̀ bẹ́ẹ̀, wọ́n kàn fi ń ṣe ni, but ẹ mọ̀, èèyàn lè lọ lórí bẹ́ẹ̀ kó má lọ rí bẹ́ẹ̀. Ṣàfọ̀rọ̀ yẹn lọ àwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan. Tí àwọn yẹn ń paríga pé ọmọ sójà igbá kan àwo kan àti ẹ̀ mọ́lẹ̀ àti ẹ̀ mọ́jà dùnmọ́ àti ẹ̀ mọ́, ó ti wọ́n á jẹ́ kí mi náà máa ní doubting mind sọmọ yẹn mọ́. Mo ní kí n fi lọ pé kí lè fi.
Well, ọ̀rọ̀ aṣiwèrè ló máa ń yà. Níbi táwọn ọlọ́gbọ́n bá ti kóra àwọn jọ tí wọ́n ti ń sọ̀rọ̀. Ìgbà tó ti sọ lójú àwọn èèyàn tí wọ́n fúnra ẹ ti fojú rí, o ti fetí gbọ́, o ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ẹni yẹn sọ wípé òun lè ṣe fún ẹ, kí ló tó ń fẹ́ ọmọ ẹ̀? Jọ̀ọ́ má bínú, ṣé obìnrin tó ń ta ni? Lóòótọ́ ká gbà wípé olóò love ẹ̀, ò nífẹ̀ẹ́ dáadáa, jọ̀ọ́ má kí n tàn ẹ́ jẹ, tó bá fẹ́ ọmọbìnrin míì wà á tún love yẹn náà. Yes, because ó rí tíwà tiẹ̀ tẹ́ bá jọ fẹ́ra yín sílé. Àbúrò, mo fẹ́ kó gbé ọmọbìnrin yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan, má jẹ́ kókó bẹ́ẹ̀. Jẹ́ ká sọ nǹkan kan báyìí, jẹ́ ká bábì kan wò ó. Ìwọ àti ẹ̀ ẹ jọ fẹ́ra yín sínú ilé, aáwọ̀ wá wáyé láàárín ìwọ gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó, which is tó lè ṣẹlẹ̀ kí bàbá yẹn wá wò pé ok fine, ó fìyà jẹ ọmọ òun ni, Wá lọ sí barracks kó command àwọn sójà kí wọ́n dé, kí wọ́n gbé ẹ lọ sí ọ̀hún, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní nà ẹ́, kí wọ́n tún lọ tì ẹ́ mọ́nú gáló. Jọ̀ọ́ má bínú, ibo ni fẹ́ ká fojú sí? Kí ni wọ́n fúnra ẹ fẹ́ máa sọ? Jọ, ṣé ara rẹ tó fi lọ sí ibẹ̀ yẹn, ṣé o believe pé ara rẹ náà ló máa fi padà wá? Which is still possible. Àmọ̀ràn tèmi ni wípé gbàgbé nípa ọmọbìnrin yẹn, fi sílẹ̀, má ní kankan ṣe pẹ̀lú ẹ̀. O ti gbọ́ n tí màá sọ nìyẹn o. Obìnrin pọ̀ rẹpẹtẹ o, Ọlọ́run jẹ́ ká rí wàhálà o.
Ẹ ṣe gan. Ìwà la máa bẹ̀rẹ̀ ti project yẹn báyìí.
Well, kò sí wàhálà. N tó bá ti yá kan kì í tún pẹ́ mọ́. Lágbára Ọlọ́run Ọba, ọjọ́ Monday la máa bẹ̀rẹ̀. Òun náà mo fi ní pé kò yọjú sí mi ká sọ̀rọ̀ nípa ẹ̀ sódà wàá lè prepare ara ẹ̀ dáadáa. That's all.
Kẹ́mi Kẹ́mú. Kẹ́mi Kẹ́mú.
Bọ̀dá Dàmọ́lá, ẹ káàárọ̀.
Mi gbọ́.
Bọ̀dá Dàmọ́lá.
Bọ́dà Dàmọ́lá. Èmi ni ò ń pè o, kò ṣe pé mi àbí Dàmọ́lá ló ń pè mí.
Ẹ nà ṣé mi lè pè yín bọ̀dá ni?
Why not? Ayédáadé ni mo pé nǹkan ti change. Ah, báwo ni sọ ọkè kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ, Kúnlé ni mo wá béèrè, torí mo ti lọ béèrè ẹ̀ ńlé, wọ́n ní ibi báyìí ló wà, mo ṣe ní kí n wá bá yín pé ó wà lọ́dọ̀ yín.
Kúnlé lọ́dọ̀ mi? Wọ́n ti kí ló máa fi mí gbọ̀ tàbá lójú àwọn èèyàn báyìí náà. Kúnlé jẹ́ kó láti jẹta ní ìmẹ̀jẹ̀ sọ̀rọ̀ last. Ó ṣẹ̀ mí gan, màá kó ṣẹ̀ mí gan, mi ṣe ó ṣẹ̀ mí gangan. Ó ti ṣe pé máa pè ẹ́, máa fẹ́ fẹjọ́ ẹ̀sùn ẹni. Imagine ìmàtí Kúnlé ní àná anibí ká lọ gbowó. Tí Kúnlé rẹ̀ sí mi lánàá yẹn, ọ̀nà fún mi lówó yẹn, mo lè pe ọkọ ẹ̀. Mo pe Kúnlé tì, ó ring ring ring, kò bùkọ́ mi, ọ̀n tí wọ́n fọ́ yẹn kó pin. Láti gbà àtàwọn ẹ̀sìn Kúnlé mi ti gbòòrò rárá.
So ẹ̀ ń try láti sọ pé Kúnlé ò sí níbí?
Kúnlé mi ṣé máa bọ̀ ọ̀rọ̀ wọnú ilé. Máa bọ̀ náà.
Rárá, mi ò sọ pé ẹ̀ ń parọ́, bọ̀ wọ́n yẹ pé bọ́dọ̀ yín lọ ló ń bọ̀. Mo dẹ̀ ti try number, mo ti pè é pè é pè é, ṣe ló ń avoid call mi, kò pick call, kò ṣe anything, kò pè mí, kò receive call.
Ṣé wàá gbọ́ kọ̀ọ̀pá fún ẹni? Ṣé o fọ́ ní ṣé mo bẹ́ fẹ́ ẹ ni? Wọ́n á gbọ́ kọ̀ọ̀pá fún ìyàwó ẹ̀. Kò possible. Tí n bá ti rí ọmọ sáà mọ̀ pé kí lè tó ṣú, ó máa pè mí. Tó bá ti wáyé mọ̀ pé ìyàwó ẹ̀ ti ń wá o, ìyàwó ẹ̀ ti ń pè o, kó pè ẹ̀ kó máa hàn tẹ̀ o, mọ̀ pé bó ti wà ara ẹ̀ ń gbọ̀n. Ó wá stand, má bí má wọ̀ rí, má pè é, má ríra.
Ẹ jọ̀ọ́, tó bá ti pè yín, ẹ jẹ́ kó mọ̀ wípé mo ti ń wá kiri, pé mo pè kò gbé kọ̀. Mo dẹ̀ ti wá wá náà pé mi ò bá jọ ẹni kó get in touch pẹ̀lú mi.
Ó sọ fún mi pé ilẹ̀ ní èrè ṣòro tó pè mí fúnra rẹ̀. Kúnlé.
Ṣé ìsàlẹ̀ lẹ́nu kí n gbé yín dání?
Gbé kó gbé mi lọ sí, kó gbé mi kó tì mí síwájú díẹ̀ àbí? Ó ṣe gan. Èyí tí mi lọ níbi ẹ̀, mo kọ̀ jáde, àwọn ilé ti sú mi nì. Mo kọ́ wọ́n bóyá kí n wọ ta jáde síta, kí n wọ ọ̀kan, kí n wọ́n yà mo lè rí ọmọ tí máa rán ní kó yẹ kí n wọ́n àbùsójú tí ojú ẹ̀ lè change ni.
Ọ̀rẹ́ jọ̀ọ́, tẹ bá ti bá mi rí i pé ẹ jọ̀ọ́ tó lọ náà.
Lọ́wọ́ kan, lọ́wọ́ kan.
Mo máa pè yín lálẹ́ kí n lè béèrè àǹfà o.
Ókè dẹ̀, ó ṣe.
Ẹ jọ̀ọ́.
Pẹ̀lẹ́. Jẹ́jẹ́ o. Tí wàá sì máa pè akẹ́kọ̀ọ́ pé o ti ń wá àkókò ní ìfẹ́. Ìwà oṣù ní ẹ̀rọ kọjá náà, wọ́n yà máa tó obìnrin bẹ́ẹ̀. Máa wọ̀ ní ìyẹn máa pè ní tó kọ̀ ìwà oṣù ní ìkọjá àwọn tìyàwó ẹ̀ bẹ́ẹ̀. Ó ti yẹ. Ọ̀rẹ́. Ó ti lọ báyìí ló gbà, ó ti lọ. Ó ti lọ. Rọ wá.
Mi ì fẹ́ ká lọ mọ́ ni.
Bí àwọn ọlọ́tà lọ kò lè rí wa báyìí ló gbà lọ báyìí làwọn àgbà ń tu àwọn àgbà ìkíní báyìí sí àwọn lọ. Kò lè rí ẹ wo bí ní sọ fún ẹ tó ẹ lẹ́nu wọ́n ẹ tó àti rí ẹ wọn àtún sùn àfi ẹ lẹ̀ ó yà wèrè ní àfi ẹ lẹ̀ ṣé wọ́n bí papọ̀ ni sọ̀rọ̀ sí ẹ ni.
Sure.
Wo ẹ dáhùn dáhùn junction bye.
Oh shit. Ọmọ Kẹ́mi yìí níṣòro. Ó ní problem o. Tóbìnrin bá ń pe ọkùnrin, tọkùnrin yẹn ò lè gbé kọ́ ló yẹ kó mọ̀ pé fine, ọkùnrin yẹn wà interested àbí bí a kò tiẹ̀ fẹ́ gbé kọ́ ló mọ́ nìyẹn. Ó lè pè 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 ní ìgbé kọ́ lẹ orí ẹ̀ ò tún sọ fún ẹ pé ókè òbọ̀ yìí bí a kò fẹ́ ṣe mọ́ àbí bí a bí ó busy bí a kò rí tèmi rò mọ́ nìyẹn. Kí mo lè ṣe fún ọmọ yìí o? Mo ti mọ tó máa ṣe. Style òjò ni màá lò.
Tó bá ti ṣá àwọn ọmọ ọlọ́mọ tán, á gbé wọn sí harassment block list. Harassment block list.
Ẹ ǹlẹ́ mi o. Ah. Àbí ojú mi wúrà.
Ó ga ọ̀hún Jíbádé, ẹ̀yin mo rí fìrí yìí. Ah, ó ti pẹ́ gan-an.
Báwo ni nǹkan?
Ẹ wo, adúpẹ́ sà.
Ah, ẹ kújọ́ mẹ́ta.
Yes sir.
Ó lágbára díẹ̀ o. Ah, ah, ojú ẹni mo rí báyìí láti bí ọdún rẹpẹtẹ yẹn. Ẹni ìwé adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Báwo ni? Ah, kí ló ṣẹlẹ̀? Ṣé òun bá wọn tajà ń bí ní àìbá wọn?
Uncle Jíbádé, bá wọn tajà kẹ́mi mo ní ṣọ́ọ̀bù.
Are you sure?
Uncle Jíbádé, ẹ fọ́ ní ìgànṣá, báwọn tajà kẹ̀, èmi mo ní.
Ọlọ́run ṣeun o, ẹ kú ọrọ̀ ajé, ṣáájé ń wá, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Uncle Jíbádé, kí lẹ wá ṣe ládùúgbò wa?
Mo ti drive kọjá, mo wá ní pé àwọn wine oríṣiríṣi kan nígbà yìí, mo dẹ̀ nídìí díẹ̀, mo wá ní kí n wá sanwó sílẹ̀, so màá kàn dẹ̀ ní kọ́mọ wá bá mi kó ni.
Ẹ̀ẹ́, Ọlọ́run ló pè lówó mi, ẹ̀yin tẹ́ ẹ ti lọ́dẹ tún padà wá. Ẹ kò sí problem, táyì ló fẹ́ wá kó.
Mo rò pé bóyá títí ìrọ̀lẹ́ yìí kọ́mọ yẹn wá kó.
Kò sí problem, ẹ lè wá anytime.
Ọ̀dà kò burú, ọ̀dà ó ṣé gan ni o.
Ah, Uncle Jíbádé, ẹ ṣẹ́ yẹ o, ẹ ti ẹ bèrè ìyàwó yín.
Ìyàwó mi?
Ìyàwó àbúrò yín.
Oh! Ok, ìyàwó Kúnlé. Ah, ó tóbi jọ́ méjì mẹ́ta tá a ti ríra. Ah, kí ló dé? Òun náà ń kọ́.
Ẹ wo Uncle Jíbádé, ọ̀rọ̀ pọ̀ níwèé kọ́bọ̀. Ẹ mọ̀ pé àti bá àwọn ìwà wèrè tó máa ń wù yín. Tá à ń bá sọ tí ó gbọ́, ẹ mọ̀ pé sójà ni bàbá ẹ̀, èmi ń tèmi, Ọlọ́run bàbá mi bá dúró, kọ́mọ kan wá fi tiẹ̀ kó bá mi, èmi kẹ̀, ẹni orí yóò dilé.
Wúrà, jọ̀ọ́, má bínú o. Má sọ fún mi wípé bí ìwọ àti Kẹ́mi ṣe jọ close tó yẹn, ẹ ti jà, ẹ ṣọ̀rẹ́ mọ́.
Màá jó fi tiẹ̀ kó bá tèmi. Ti pẹ́.
Sórí n tó sọ yìí ló máa jẹ́ kèmi náà sọ ibi tí ọ̀rọ̀ òun àti àbúrò mi gbédè dúró. Àwọn náà ti dàrú.
Irọ́, kí ló ṣẹlẹ̀?
Ìwà tó sọ yìí náà ni ìwà pálapàla, kábàáyàn sọ̀rọ̀ kó má gbọ́, kẹ torí pé ẹjọ́ ọmọ sójà kẹ máa ṣe ń tó wù yìí, kẹ́kọ̀ọ́ máa fọwọ́ lágbàwọn èèyàn lójú. Òun ló fà á tí àbúrò mi fi wò pé eléyìí ti le ju tòun lọ.
Ọmọ yìí padà kó bá rẹ̀ po.
Kò sákòbá mi, á rí irú èèyàn bíi tiẹ̀ náà. Very simple. Tó bá ti di ìrọ̀lẹ́, wọ́n máa wá kó bọ̀ yẹ kí n sáré rí àwọn wáìnì tí mo fẹ́ tí máa ní ìdílé.
Over 30 minutes ni mo ti ń dúró dè yín náà. Ẹ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe park yìí ò dáa látàárọ̀ tí mo ti fẹ́ move. Over 30 minutes mo ti fẹ́ kúrò mi báyìí. I mean, àyè wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀ park tẹ́lẹ̀ tó máa proper. Eh?
Who are you telling me where to park? Are you mad? Are you crazy? Who are you? Are you the gate man or the security man? Who are you telling me where to park? Kí ló máa ń ṣe yín gan-an?
Wọ́n ń bá gbàlagbà sọ̀rọ̀ báyìí.
Ẹ̀yin àgbàlagbà tí yóò bá respect yín, ẹ kì í respect ara yín. Ṣé torí mo ti wá rí bí orí rẹ̀, ṣe ti wá rí bí veranda, òun lè ṣe sọ̀rọ̀ sí mi anyhow? Orí yín ti dàrú ẹ̀ mọ́ o, orí yín ó ti dàrú.
Ẹ jọ, kí ni mo tí ì sọ tó di pé ẹ̀ ń pariwo mọ́ mi ń sìn?
Kí lẹ ti sọ?
Am I not old enough to be your father?
You are not old enough to be my father. You are not old enough to be my father. Mò ń bọ̀, máa jẹ́ kó mọ̀ wípé ọmọ sójà sójà ni, èkúté lé sójà sójà ni, dúró dé mi, mò ń bọ̀. Orí yín sọ pé yẹ, àtọ̀ pé.
Wait, I don't want us to involve soldier. I don't want trouble.
No, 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 don't beg me. Don't beg me.
Please.
Má pẹ́ tó.
Look, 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 please, please.
Orí yín ti dàrú. Don't beg me o.
I, please, eh?
Leave me alone. Orí yín ti dàrú.
I am sorry. Okay,
Sorry for yourself. Don't tell me you are sorry.
Okay, I'm sorry. Okay, anytime you like, you go. I will.
Ah, what rubbish. Daddy, wọ́n bloody civilian man ló pàdé mi lọ́nà, ló bẹ̀rẹ̀ sí ná mi, bó ṣe ń gbá mi létí ló gbá mi nímú. Ẹ Alọ́gàkálà Express ni ẹ ibẹ̀. Ok, mò ń dúró, ẹ má pẹ́. You, àwọn máa jẹ́ kẹ́ mọ̀, máa jẹ́ kẹ́ mọ̀ wípé ọmọ sójà ni mi, èmi Kẹ́mi ọmọ sójà, wàá gbà. Ọjà ìpè ọmọ mi àbí.
Èmi ò kàn fẹ́ ká involve soldier ni torí ọ̀dà, please.
Mi ò ní kúrò níbí o, mi ò ní kúrò níbí, ọmọ máa lù mí lọ ni, mi ò ní kúrò níbí, orí ẹ̀ tó dàrú yẹn, wà sọ́gbọ́n, máa jẹ́ kó mọ̀ pé òun kọ́ yàn wọ́n. Èmi.
Who is that fucking bastard?
This is the bloody civilian.
Mr. Man, bloody civilian like you. Ṣé o mọ̀ pé ọmọ major lélẹ̀, Major lórí Sokoto? Ó ti gbọ́n pa mi ni. You are in trouble. Ah!
I am sorry, but nǹkan tí mò ń sọ ni pé èmi ti wà ń bí mo fẹ́ máa lọ, but ìgbà tó ń ti block mi, mo á wò pé ah, kí n dúró 30 minutes, mo fi dúró gba tí mo tún dé.
Shut up!
Irọ́ lẹ́ ń pa, irọ́ lẹ́ ń pa, irọ́ ni.
I'm talking, you are still talking.
I'm sorry.
Nincompoop. Shut up! This is a daughter of a whole major, and you are messing up with her. This is Major Nura Sokoto. Now go down on your knees and beg my daughter. Ọmọ tí mo bí tí mo fọjọ́ ọ̀rọ̀ pọ̀.
With due respect, you are standing before Major General Milaya.
Ah! Ọ̀gá! I'm sorry, Ọ̀gá.
So, Bí ìwọ as a soldier bó ṣe ń train ọmọ ẹ lélẹ́yìí.
superior officer.
So o ti kọ́ pé ọmọ sójà ni kó máa misbehave níta, ó lè gba etí anybody, àbí?
Ọ̀gá, please pardon me.
Because ó fẹ́ gbá mi létí, ọmọ ìpè ká ní mi ò ń ṣe sójà ni ìyá yẹn á jẹ mí gbé. Alright, you are in trouble. Me, I will teach you how to teach your child.
Oga,
Oga, how is it?
It's okay. I go say
So let's leave that for now. Okay. You see this man here?
Yeah.
You will bundle him to the bar, to no, to my house. Take him to my house.
Okay.
And this daughter too, this girl, this rude girl, we will torture the way. Go, go.
Okay, Oga.
Okay. To my house.
Okay, sir.
I will teach you
how to train Children.
Your head, I know correct. Your head like
Don't forget, you're going to.
You are going. Hey!
Mistake,
My head. Hey!
Oga.
Shut up!
Come on, do something.
Waiting. You, your head, I know correct. Shut up!
I go give you landlord.
Ah, please,
Do it!
If I give you,
You no go do am again. Oh, ní ṣe bá.
Oga, please, Oga, please, Oga, please, Oga, please.
Next time, I no do that again.
Pardon me, Oga.
Oga, is no Oga.
Oga, pardon me,
Oga, is no Oga.
Oga, pardon me, pardon me. Pardon me, Oga.
Shut up!
Pardon me, pardon me, Oga. Pardon me.
Baburaka.
Pardon me, Oga.
Idiot.
Oga, pardon me, pardon me.
You no know if I
Oga, na family problem cause am.
Hey, wallahi, you don enter.
Èpè ló ń jà mí, ọ̀gá.
You don enter am.
Èpè náà ló dẹ̀ máa jà ẹ́ pa.
Wọ́n ṣe pé
Torí táyé ò bá máa ṣe ẹ́ ni, ò ní wá ṣe bí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ mi bá kó máa ṣe bí Van Damme fẹ́ mi. Wọ́n ní kó máa bọ̀, ìwọ náà ń bọ̀ gìràgìrà, tá ló rò pé ó ń bọ̀ wá bá. Èmi rò pé tó bá débi wàá máa ṣe bí ògbórí ẹlẹ́mọ̀ṣọ́ ni, wàá máa ṣe Van Damme. That's nice. Yeah.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Shut up! Oga, I dey beat you, I dey I dey.
Kill him! Pardon me, Oga, na family problem. Orogún ìyá mi ló ṣépè fún mi.
Náà ló dẹ̀ máa ṣe é pa. Your death, your death, your own death is in my hand today. If I kill you, Nigerian Army of the Federal Republic of Nigeria, they will give me award.
Ẹ dáríjì mí, ọ̀gá.
Your father, your Van Damme, is begging me. You two of you are in trouble today.
Stand up! God bless you, Oga.
Stand up! Oya, up!
Ah, Oga, you go get promotion.
Stay like this. Oya, who care? Uh-huh, fine. Daughter, slap your father.
Sir.
Slap your father.
Oga, na abomination.
Abo, wait.
Yeah, yes, Ah, sir.
To you. Slap your father.
Ah, no, sir, sir, please, I can't slap my daddy, please, sir.
Oga, abomination.
Okay. How many wars did he fight? How many wars did you fight? Look, Biafra War, ECOMOG, I went to Liberia. They sent me to Congo. Congo. Tambaroba. Father, slap your daughter.
Eh? Ah, Daddy.
It's an order. Obey the last order.
Ah, Daddy.
Hey, jellyfish, you are not at home. This is a military zone, not your father's house. Godo, godo.
Jerry, take this man to guard room. Make sure he spends 2 weeks in guard room with hard labor.
Okay, Oga.
If I don't see blood, I will kill all of you.
Okay, Oga, I don't hear you.
Oga, na only me my mama born o.
Will you shut up?
Oga, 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 abeg, Oga, baba.
Oya, I no go I dey mad, I dey mad, I dey mad, I dey mad, I dey mad.
Abu! Abu! Ó gbọ́ pé wọ́n kọ géètì látàárọ̀ ni. Go and open the gate.
Sister, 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 wàhálà ti wà o.
Irú wàhálà wo?
Wàhálà ti wà.
Irú wàhálà wo?
Wàhálà ti wà.
Irú wàhálà wo?
Wọ́n ní ọmọ yín. Ọmọ yín, wọ́n ní lieutenant colonel kan àbí colonel kan. Wọ́n ní ọmọ yín rude sí. Wọ́n ní pé àti ọmọ yín o àti ọkọ yín o, wọ́n ṣe palẹ̀ mọ́ wọn nìyẹn. Wọ́n ti gbé wọn sí, wọ́n ti lọ tì wọ́n mọ́lé.
Ọkọ àti tèmi.
Ọkọ yín àti ọmọ yín, wọ́n ló rude sí.
Ọkọ mi Ṣé o ṣe ọmọ tó ń sọ ṣá?
Mo mọ ohun tí mò ń sọ.
Ṣé o mọ ibi tó ń gbé wọn lọ?
Mi tiẹ̀ wá lè sọ pé bí báyìí ni.
Jẹ́ kí n mú fóònù.
All right.
Jẹ́ kí n mú fóònù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wá.
Ẹ my dear, kí ló dé tẹ́nikẹ́ni má wọlé?
Ó láì kó máa yọ ẹ lẹ́nu ṣá. Ọdún kí ló fẹ́ wá wọlé ṣe? Kí ni nǹkan tó fẹ́ wọlé ṣe? Ọkọ ẹ wá ń guard room bẹ́ẹ̀, ọkọ ẹ will spend ó kéré jù 2 weeks with good torture. Yes. Ṣé mo dẹ̀ ti ní kàn jẹ́ kó wọlé, mo dẹ̀ ti ní is okay and let her come in now. So.
But ìyàwó ẹ̀ lélẹ̀, ẹ̀ ṣe jẹ́ ká ọ̀nà ìnà jẹ́.
Ó ti ní kí wọ́n wọlé, adẹ̀tí ní kò jẹ́ kó wọlé, let her come in. Oh my God.
So.
Godogodo, báwo? You are dismissed. Ẹ̀yin ni ìyàwó ọ̀daràn tó wà ní guard room mi. I tell you this, that guy is going to spend 2 weeks in my guard room with good torture. We're going to beat him. We're going to maim him. He's going to suffer.
Okay.
He will suffer!
Bímpé. Àdùnní. Bímpé.
Àdùnní. Ọ̀rẹ́ mi. Good to see you. Ọ̀rẹ́ mi. Àdùnní.
Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀?
Kí ló dé? Kí ni ìwọ wá ń ṣe ní láti ìgbà tí mo ti ránṣẹ́
Má bínú. Mo ń ṣe nǹkan lọ́wọ́ ni. Bí mo ṣe róníṣẹ́ ẹ̀ gan ni mo ṣe fi gbogbo nǹkan tí mo ṣe sílẹ̀ tí mo wá jẹ. Kí ló dé? Ah, ta ló lẹ́rù?
Èmi ni mo lẹ́rù. Ìwọ náà wò náà, ṣé kò tó kí n kúrò nínú ìlú yìí ni? Mo fẹ́ kúrò nínú ìlú, ìlú yìí ti sú mi. Mi ò lè rí mọ́. Everybody fi mí ṣe yẹ̀yẹ́ lọ́tún, fi mí ṣe yẹ̀yẹ́ lọ́sì. Ó ti sú mi, I want to go. Mo fẹ́ kúrò nínú ìlú yìí.
Rẹ́mi, mo I understand you, but ó dẹ̀ má lọ. Ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run má lọ. Tó bá ti lọ ní ìsinmi nìkan ló máa kú.
I need to go.
Ta ló fẹ́ kí n má bá ṣe?
I need to go.
Ọ̀rẹ́ mi, wọ́n lọ, please go. Go, go, please. Let me just go. Please, orí mi wọ́n lọ.
I need to go. Ó dẹ̀ má lọ, ó dẹ̀ jọ́ nítorí Ọlọ́run. Ẹni tí bá jẹ́, má jẹ́ kó mú rí.
Ó dẹ̀ jọ́ máa ti lọ rí.
I need to go.
Orí mi máa ti lọ.
I need to go.
Màmá mi ṣe ẹjọ́.
Tá
Níbo ló lọ? Báwo ló ṣe ń rìn?
Mo wà bẹ́ẹ̀.
I'm happy to see you.
Bàbá yẹn bá ti fẹ́ sọ́jà, ẹ bá ti fẹ́ sọ́jà báyìí. Àdùnní, look at you. You look good.
Ojú ẹ̀ ń dán.
Ojú tí ẹ dá mi. Àdùnní ọ̀rẹ́ mi.
Ọkọ mi nìyẹn. Ọkọ ni wọ́n. Ọkọ mi ni. My dear. My dear, ọ̀rẹ́ mi ni láti kékeré. Jókòó, jókòó, jókòó. Jókòó, jókòó, jókòó síbi.
Good to see you. Ah, it's quite a long time, sir. Ah, I'm happy to meet you. Ah, I'm very happy to meet you. Ah, very happy to meet you.
So, that guy in my guard room is your husband?
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni sir, èmi.
Oh, you will be sorry. Because he's going to spend 2 weeks in my guard room and I will torture him, I will maim him, I will make sure he suffers. He is going to suffer!
My dear.
Oh, you shut up. Excuse me. So what?
Láti kékeré láti.
Excuse me! Excuse me. Excuse me.
Ọ̀rẹ́ mi, ìwọ má wọrí. Ṣe bọ́kọ mi ni, mo mọ bí mo ṣe máa mú, màá wọlé tọ̀ nísìn, mo mọ bí mo ṣe máa kó sí lórí. Ọkọ ẹ̀ ò ní sún bíbá ìmọ̀jú alẹ́ yìí, ó lọlé. Wo ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, I am used to it. Bí gbogbo wọn ṣe máa ṣe nìyẹn. Lọ́la wípé wọ́n ti ẹ̀jọ́ rẹ̀ mi tó wá jẹ́yàwó wọn yóò ní gbogbo bloody civilian ẹ tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ ẹ 2 weeks ni I is going to suffer. Má worry, I know you can work on it.
Ó ti wà lára wọn, kò sí wàhálà. Ọkọ kí ni ọkọ ẹ̀ ò sún bíbá ìmọ̀jú.
Gbogbo ẹ̀ ní o. So minor things ló kù tí mo sọ fún ẹ, as you can see.
Well, oh, really, really, oh, impress me gan, seriously. Ah, you are a good person. You are a good person. Mi ò tẹ́ o impress me. Because àwọn ẹlòmíì tó bá fún wọn lówó bẹ́ẹ̀ yẹn, wọ́n máa dáwọ́ ẹ sí pé ọ̀tọ̀ ni picture tó wọ́n máa fi wọ̀n ẹ́, ọ̀tọ̀ ni nǹkan tó máa dé bá Nàìjíríà.
Ọlọ́run tẹ̀lé jẹ́ kémi ṣe yẹn fún
Oh, really, o impress me. O impress me gan, Ọlọ́run.
Ẹ. SOJ.
Sir.
SOJ, ilé tẹ̀ ń kọ́, èmi kọ́ mo ní o. Ẹni tó ní lè rí.
My pleasure meeting you, sir. Ah, inú mi really dàtí pàdé.
Ṣé rí gbogbo nǹkan tó bá mọ̀ pé she need, ẹ tètè sọ́nsìn náà tó wà láàánú. Gbogbo ìtẹ́ máa ń lé mi mú kiri iṣẹ́ mọ́ pé máa ń ṣe mọ́wọ́ ni, torí kó ba lè rí nǹkan tó dá báyìí náà ni. So sọ fún ẹ̀kọ́ wa ká tètè mọ̀, ṣe ti gbọ́?
Ẹ ó ti dá. Ẹ kò sí nǹkan kan tó yàtọ̀ nínú list tí mo fún yín yẹn ju ti front elevation tí mo ṣàlàyé fún yín pé ká change design yẹn lọ. Ìyẹn nìkan ni yàtọ̀ tó wà
Wọ́n ti mú list kan tẹ́lẹ̀.
Yeah, ah, ó fún mi list.
Ó dà bẹ́ẹ̀, ẹ̀yin méjì ẹ wá já mi lẹ̀ lórí kí n kàn sáré wo nǹkan kí n padà.
Kí ló máa ń ṣe ẹ́ tó máa ń ṣe wọ́n wọ̀n? Ó sùn mí. Ó mọ iye ìgbà tá a fi dúró, over an hour la fi dúró dè wọ̀ nìkan. Kí ló ń ṣe láìṣe obìnrin?
Ah, ní sùúrù, ṣé ìwọ àti bàbá ẹ jọ fẹ́ jáde rí? Kò múra ṣojú ẹ rí. Tó bá múra báyìí, ó máa sú ẹ nì. Ẹ lè sọ pé fẹ́ lọ síbì kan ní time kan báyìí, kó keep to that time. Èmi ò mọ bóyá máa ń ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Mi ì pẹ́, mi ì pẹ́, ẹ tiẹ̀ fìyẹn lẹ̀ o. Ẹ mọ ọmọ pẹlẹbẹ, ọmọ bàbá sójà kan báyìí, Kẹ́mi, tó máa ń ná ọkùnrin kiri yẹn, ó ti pàdé ẹni tó jù lọ. Èèyàn jẹ́ èèyàn lọ, èèyàn ju èèyàn lọ gangan. Ó ní òun àti bàbá ẹ̀ wọ́n ti wà ń gádó. Wọ́n mú gàrí lọ́wọ́.
Irọ́ ló ń pa.
Wàláì. Life ni mo rí, kò ń ṣe pé àwa àtúnwí o, mo rí gangan.
Àwọn méjèèjì.
Wọ́n wà ń gádó.
Ọmọ àti ọmọ ẹ ló tún lọ fà wàhálà o.
Ó ní ẹni tó ta sí ó ju bàbá ẹ̀ lọ times 10.
Ẹ jọ, ẹ má bínú, ẹ̀mí pé Kẹ́mi ọmọ sójà ni wọ́n ti mú wọn àti bàbá ìsìnú custody ẹnìkan.
Ó ti kọjá yẹ̀ sí ẹni tó ju times 10 bàbá ẹ̀ lọ. Ìyẹn ló láwọn ọmọ gádó, àwọn méjì wọ́n mú gàrí lọ́wọ́.
Ìwọ mọ̀ ni.
Ah, ọ̀gá, mo mọ ọmọ yìí jù. Ah, ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé ni kò ní bá wọn bú ọba kòso. Ní ọjọ́ kan, a wà ní site, à ń ṣiṣẹ́ lọ́wọ́. Àwọn boys mi tó wá wá site à ń ṣiṣẹ́, wọ́n kọ́ dẹ̀ pa pé babaláyé ló ń lọ yìí, káwọn súnmọ́, káwọn tiẹ̀ kí bóyá fún wọn ní àtọ́làtọ̀, wọ́n káwọn fi yọ̀ sí lọ́rùn tó wọ́n dá àwọn boys ẹ̀ pé kí wọ́n na àwọn ọmọ yìí.
Irọ́ ò dúró lórí ká ṣe báyìí lásán.
Wọ́n ná wọn. Ìjọ yẹn ni mo mọ̀ pé ẹni tí Ọlọ́run bá kọ 90 years mọ̀, tí sójà bá nà lẹ́ẹ̀kan, 50 years máa jáde nù náà ọjọ́ orí ẹ̀. Ah, wọ́n ti pèsè wọ́n ná àwọn ọmọ yẹn. Mo bá tún wò pé gẹ́gẹ́ bí ọ̀gá kí n sún mọ́ wọn. Àlàyé pé àyè ṣe sùúrù, ẹ má bínú, àwọn ọmọ yẹn kì í ṣe tọ́ọ̀gì, wọn kì í ṣe táwọn, wọn kàn ní káwọn yọ̀ sí yín lọ́rùn ní kinní kan. Mo lò ju 2 weeks lọ FMC.
Aláyé gan bá forí ko.
Ńlọwọ rí, ńlọwọ rí.
Ẹ ní ṣe ọ̀gá, èmi ṣì ń gbádùn yín lọ́wọ́ báyìí o.
Ó kó gbogbo bá bẹ́ẹ̀.
Kọ́kọ́ ṣe pẹ̀lú yẹn.
Ẹ sì jẹ ẹgbẹ́ tí wọ́n ẹ tì. Dá quotation tó sọ pé o ti fún mi lẹ́ẹ̀kan, mi lè parọ́ fún mi rí mọ́ o. Ó máa kọ́ mi wà ní. Àtàpọ̀ nídìí ẹni tí.
Ẹ ti sọ gbogbo ọ̀rọ̀
Parí iṣẹ́ mi.
Àádọ́dọ̀ yín lè ní sá.
Gbogbo ọ̀rọ̀ lẹ ti sọ tán.
Táwọn wà á
Yá máa lọ jàre.
Ẹ ọ lọ bọ́ ṣe orí bá ti gba bíi wàá rí step kan kó o gùn kó o round.
Wàá bá a nu mọ́tò. Tó bá béèrè.
Ní mo ṣe lè mú yín lọ.
Wá, ẹ kó gbogbo ilé wa, ẹ máa kólé kúrò bí o.
A máa ṣe.
Ẹ máa kó o.
My dear, ó dùn mí gan-an. Ṣé èmi á wá gba nǹkan tì lọ́wọ́ ẹ̀ ni? Nígbà tí mo sọ fún rẹ̀ mi tí mo ní kó má wọrí. Torí ẹ̀ pé ìbàyìí náà ló wá sí mọ̀jú. A máa wojú wo ló máa fi wò mí. A ti wò pé mi tí mo ní máa bọ́kọ mi sọ̀rọ̀ tí mo dẹ̀ wá sọ̀rọ̀ pípa bá yín sọ tẹ́ẹ̀dẹ̀ bá mi gbọ́ nǹkan kan. Kò dáa bẹ́ẹ̀ o, kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ẹni tí wọ́n ń pè ní ọkọ rẹ̀ yẹn is a bad soldier. Àwọn sójà tí wọ́n máa ń ba àwa yòókù tá da jẹ́ nìyẹn. Is a junior rank to me. So gbogbo nǹkan tó ṣe ẹ, nonsense ni. Àwọn irú wọn lọ sógun rí náà, wọn bá ajagun rí náà. Bó ló wà ńgbà tá à ń ja Biafra, tá à lọ ẹ̀kọ́ mọ̀ ọ̀gẹ́. Is a junior officer. Irú wọn dẹ̀ máa ń ba nǹkan jẹ́, wọ́n máa ń ba àwa yòókù lójú jẹ́ ni. So let him suffer. He's gonna suffer for 2 weeks. Nobody will ask me. I will kill him. They will give me award.
2 weeks.
2 weeks.
Ìyẹn ti pẹ́ jù.
2 weeks wo ló pẹ́ jù? Kí ló fẹ́ kí n ṣe gan? Ah, why are you folding my arms now? Okay, two options. It's either kó lò 2 weeks ní gálò ń bẹ̀ yẹn kí gbogbo ara ẹ̀ dẹ̀ pé síbẹ̀ nígbà tó bá lọ, or kó lò 3 days, kó lọ lọ́túnla pẹ̀lú ẹsẹ̀ kan. Èwo ló máa mú bẹ́ẹ̀?
My dear, àti 2 weeks àti 3 days, kò sí tó dànù méjèèjì.
Kí ló tún fẹ́ kí n ṣe dán? Ó ní kí n wo tiẹ̀, mo ti wo tiẹ̀ mo now wàá mú kan bẹ́ẹ̀ ni, torí pé mo dẹ̀ wo tiẹ̀, mo ṣe ní pé okay, kó lọ 2 weeks kí gbogbo ara ẹ̀ yìí pé nígbà tó bá ń lọ, ọ kó lọ lọ́túnla but kó má kó gbẹ́sẹ̀ kan kúrò mi báyìí. So what do you want me to do again? Ṣé mi ò tí ì ṣètò bẹ́ẹ̀ yẹn ni? Ṣọ́ra ẹ o, ṣọ́ra ẹ o.
Kò dáa bẹ́ẹ̀, jẹ́ kó máa lọ lọ́la.
No, ọlọ́lọ́ tó máa lọ lọ́la, apá kan àtẹsẹ̀ kan.
Ah ah.
Ìkíní yẹn yóò ṣe.
Ẹgbẹ́ ọ̀rọ̀ ọjọ́ ibẹ̀ yín ló lè gbá yín létí. Gbàtọ́ ní kí gbá yín létí tí mo ní mi ò lè gbá yín létí torí pé mo love yín. Wọ́n ní kí gbá mi létí, wọ́n gbá mi létí, wọ́n dàbẹ̀ ní pé yín ló fi gbá mi létí, gbogbo tí èèyàn ló ti ṣẹ̀jẹ̀ yín. Ètè ní ẹ love mi. Èmi tó ẹ mo love mi ó ṣe gbá yín létí. Ẹ̀yin wá ní ẹ love mi, wá gbá mi létí, that means pé ẹ love mi nìyẹn náà. Gbogbo tí èèyàn ló ti ń dùn yàn yìí, téèyàn kan bá sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi sábà wípé èèyàn 10 ló ń sọ̀rọ̀.
Ah, baby mi, small size ni mo dẹ̀ fún ẹ o. And obey the last order ni mo ṣe ní military. Tó bá ní kó ṣe nǹkan, o gbọ́dọ̀ ṣe ni. Má bínú, my baby. Gbogbo nǹkan tí o bá fẹ́ láyé máa ṣe fún ẹ. Mọ́tò ẹ tó ṣe lò fóṣù kan ẹ máa tún pààrọ̀ ẹ. I promise you. Wà á lọ fún trip ní Amẹ́ríkà. Ṣe gbọ́?
Ẹ wá sọ wípé obey the last order. Ṣé wọ́n fún mi náà ní obey the last order ní ṣé mo wò bí ẹni? Ẹ wá sọ wípé small size lẹ fún mi, tẹ́ wá fún mi big size nǹkan, gbogbo orí mi lẹ máa yọ kúrò mbẹ́.
Small size ni. Mi ò fi taratara gbá ẹ létí. Ọ̀yọ́ náà làwọn oníkànnà. Ọmọ mi tó love mi. Mo wá di ẹni yẹ̀yẹ́ báyìí. Ó máa ṣe o. Kẹ́mi! Kẹ́mi, dáríjì mi torí Ọlọ́run.
Hi, mommy.
Báwo ni tẹ́lẹ̀? Ṣe bá wọn bẹ̀?
Yes,
Pé bá Olúwa ṣe.
Ṣe ẹ gbẹ́dọ̀
Ṣàṣà nínú wa òkè.
Program ilẹ̀ ṣe wò.
Ohun tá a máa wò tá a bá ti wà lé náà nìyẹn.
Ẹ tí wò tán láti jọ yìí. Ẹ àti program mi ṣá. Mo fẹ́ wọlé kí lọ freshen up.
No problem. Oúnjẹ wà ní kitchen. Mo ti dáná. Ọ̀yà pẹ̀lẹ́ ọkọ mi.
Oh, my baby girl. Ọmọ lukuluku pọ̀ pẹ̀bẹ́. Sweetheart, àbó orí bí dọ́tà mi ṣe ṣe sí mi nísìn. Ọmọ yìí kò ṣe gbọ́ngbọ́n, mo lè fọwọ́ kan sí i, wọ́n bá lè bó ṣe já ọwọ́ ẹ̀gbà.
Ẹ kí wá ní kémi ṣe sí yẹn?
Sweetheart, kò yẹ kó máa rí báyìí o, my beloved daughter, torí Ọlọ́run. Látijọ́ tí ọ̀rọ̀ ẹ ti ṣẹlẹ̀ tí wọ́n ti ní kí n wá etí ẹ tí mo wá etí ẹ, ó ti change.
Ìgbà tẹ́ ń ṣe gbọ́n mi sí omi òtó, tẹ́ ń pọ́ tẹ́ ń dànù, ẹ jọ ṣọ máa ń pè mí sí i. Ṣebí she's your daughter. Ẹ lọ́ máa bára yín fà kó béèrè kí ló dé tó fi ṣe bó ṣe ṣe. Àbóyá kó lọ fi Haúsá bá sọ bóyá gbọ́.
Something has to be done.
Kẹ́mi. Ẹ lọ sí Haúsá.
Kẹ́mi.
Ẹ lọ sí Haúsá síra yín.
Kẹ́mi.
Ó dàbí ìgbà tó jẹ́ pé bóyá aṣọ obìnrin ti pọ̀ jù. Èmi dẹ̀ ń fẹ́ kí ìwọ ọkọ mi kó rí from that angle that àwọn ọmọ tá à ń bí wọ́n ní ìdí wípé ká bá wọn bí. Bíbélì gan ni pé kọ́ ọmọ rẹ kó lè bá a fún ẹ nísinmi ni. Tí wọ́n bá na ọmọdé yìí ní school, ìwọ ni wàá kọ́kọ́ débẹ̀. Tí wọ́n bá bá wí níta, ìwọ ni wàá kọ́kọ́ débẹ̀ ọkọ mi. Oṣó ò bàjẹ́ tó jẹ́ pé òun fúnra ẹ̀ kò wúlò fúnra ẹ̀. Bó ṣe wà yìí sìn, bóyá ló lè daṣọ ara ẹ̀ fọ̀. Torí òkùnkùn ní jẹ́ kó ṣe kankan. Ẹ ti pààrọ̀ ọmọ ọ̀dọ́ ńsìn, á ti máa lọ bíi 20, èmi ò ṣáà ní bá fọṣọ. Ẹ bá máa pààrọ̀ ọmọ ọ̀dọ́ yín 120 times kò kàn mí. Pọ̀ pé èmi àwa kaṣọ ẹ̀ sínú kinní tàbí àjẹun tán, èmi lèmi máa lọ máa fọbọ́ fún Olúwakẹ́mi.
Sweetheart, all I want you to do, bá mi bẹ̀ ọmọ mi, jẹ́ kó realize wípé ìgbà tí ọ̀gá yẹn ní kí n fọ́ etí ẹ̀, mo gbọ́dọ̀ obey the last order, obey the last order lèmi ṣe. Bá mi bẹ̀ ọmọ mi.
Ṣe ń gbọ́rọ̀ burúkú tó ń sọ? Ṣe tó ń gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ? A ní ká pẹnu pọ̀ ká bá ọmọ wí. O tún sọ pé kémi máa bẹ́ ẹ bẹ̀. Ẹ̀ṣẹ̀ wo ló ṣe tá tí mò ń bẹ́ ẹ bẹ̀? Ṣé o mọ̀ wípé ká ní pé a ti dàgbà, a ti darúgbó ní irú ọ̀rọ̀ báyìí ṣẹlẹ̀ ni? Ó máa máa wò wá níwò wípé ìwọ nìwọ bá yé òun jẹ́, ló jẹ́ kóun wúlò fógun ara wọn. Ó máa abandon wa síbi tàbá ọmọ yóò ní yà sọ́dọ̀ wa mọ́. Níwọ̀nba àgbà tá a ṣe lè correct ẹ̀ yìí, why don't you let us do it? Ẹ̀bẹ̀ wo ni mò ń bẹ̀ ẹ̀bẹ̀? Wo ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, wọn ló ń pọ́n. Tọmọ bá bàjẹ́, ọmọ bàjẹ́ ni. Mo dẹ̀ ti sọ fún ẹ wípé ìwà lẹ́wà ọmọ ènìyàn. Ìwà lobìnrin máa ń mú lọ sílé ọkọ. Tí ó bá kí n ṣe wípé èmi níwà ni, yóò mọ̀ pé mi àti bàbá ẹ̀ nífẹ̀ẹ́ ara wa gọ̀kẹ́. Láti ìgbà tí mo ti ń fẹ́ bàbá ẹ̀, nífẹ̀ẹ́ ìjìnlẹ̀ ti wà láàárín àwa méjèèjì. Nítorí pé gbogbo nǹkan tóbìnrin ń dà ní ìgbésí ayé ọkùnrin ni mo jẹ́ fún bàbá ẹ̀. Bọ́ ọkọ wo ló fẹ́ wọlé sí? Tó bá wọlé, akọ́kọ́ máa bẹ̀rù wípé nígbà tóun bá bẹ̀ wípé ọbẹ̀ tó ṣe òdùn lánàá, ó mọ̀ pé bàbá ẹ̀ máa dé ńjọ́ kejì ni. Not only pé ó máa dé, ó lè ní pé kó lọ tì wọ́n mọ́ gadroom nítorí pé wọ́n complain pé ọbẹ̀ tọmọ ẹ̀ sí òdùn.
No, iyán ti dé àtúgù, ọbẹ̀ ó ti dé àtúnṣe nísìn. Bàbá mi bẹ̀ ọmọ mi kó má bínú.
Ọkọ mi, what is wrong with you? Eh? À ń kí ansa olóòmẹni tó kú. Eh? Wá, ìwọ ló máa bẹ dádì ẹ o. Dádì ẹ ò bá ayé ẹ jẹ́, ohun tó tiẹ̀ ṣe ni ìfẹ́ àníjù dẹ̀ ni. And the fact that somebody loves somebody wá mi pé kẹ́yàn wá take advantage ẹ̀ kó wá kúkú fi di yamayama. You have taken the advantage. Oh, ló bó ṣe yẹ kó lò. The fact that your father loves you, ó yẹ kó lo advantage ẹ̀ pé yes, my daddy loves, kó dẹ̀ fi máa ṣe nǹkan tó dáa ni. Kò ṣe pé bí wọ́n ṣe máa bú ẹ tó máa nà tó máa ní kọ́ lọ́ máa nà teacher.
Sweetheart, ai, sweetheart, ibi tí wọ́n ti gbá mi ní ọrùn yẹn, ó dàbí pé irin náà fi gbá mi lọ́rùn.
I will take care of that. That is not the problem, ọkọ mi. That is not the problem. Ó yá, ìwọ náà, mo fẹ́ kó bẹ bàbá ẹ̀ sí. Ẹ́ mo fẹ́ kó bá bẹ̀bẹ̀ ẹ̀. Ayọ̀ burúkú yẹn ti bàjẹ́, ó ti pọ̀ jù. Uniform men tẹ pera yín nítorí pé ẹ ti jọ uniform people, ẹ máa harass àwọn èèyàn káàkiri. Ẹ ọ̀pọ̀lọpọ̀ ló wà ń ta mẹ́rin tó bá ti fi lè wọ uniform police wọn yẹn tàbí ti sọ́jà tàbí ti navy báyìí, wọ́n á bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn ní búlálà, wọ́n á kàn máa nà wọ́n. Ẹlòmíì á kàn déédéé shoot ọmọ ọlọ́mọ kan, á ní pé suspected armed robber ni nítorí wípé ó ti wọ uniform. Ẹ jọ, tá a bá bọ́ uniform yẹn, kí làdá á dá nǹkan kan mọ̀nà òun nìyẹn sìn. Èmi ti ń sọ fún yín pé kò sẹ́ni tí ìdájọ́ Ọlọ́run tí kò lè ṣẹ mọ́ lórí. Ìdájọ́ ló wá dé láàárín ìwà àtọmọ yẹn sìn. Ọmọ tó yẹ pé tó bá ti rí ẹ, ó ń fò mọ́ ẹ, ń yọ̀. Ó wá di wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ́jọ́ wá ń rìn, lẹ́jọ́ ń ṣe pẹ́rẹ́, ẹ ti bẹ̀rẹ̀ sí ní fa Haúsá, èdè Haúsá ṣàbòsí.
Ìpèrè wọn wà kìdá wà dídá dídá kíra tí bí náà dáàdì tẹ́bá ti rí báwọn ní kìdí mọ̀ mọ́ mi ń gbogbo. At the end of the day, kí ló ṣẹlẹ̀ ń sìn? Ìhun sí Haúsá ti ń lọ lọ́tọ̀, òun náà ti ń lọ lọ́tọ̀, ìwọ náà ti ń lọ lọ́tọ̀, ọmọ ti ń lọ lọ́tọ̀. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ ni wọ́n wá kà wọ́n ká gẹ́gẹ́gẹ́? Ẹ wá èdè tí mi ò bá ti gbọ́, ẹ ní sọmọ nù lé, ẹ lè má fi yàn mí jẹ. Ìgbà tó gbédè ọkọ ọmọ nìkan, èmi ò mọ tẹ́ ń wí. Ẹ ní sọmọ tí n bá ti fi lè tún gbọ́ tẹ̀tún ṣèdè tí mi ò gbọ́nú léyìí, ó máa di wàhálà ni o. Kẹ́ ajẹ́ ká ṣe ya máa sọ Yorùbá tàbí English tá a jọ gbọ́, kémi náà mọ̀jọ́ mọ kájọ mọ ohun tá a jọ ń sọ. Now I want you to go on your knees and tell your daddy sorry. Mo dẹ̀ fẹ́ kí gbogbo yamayama yẹn, mo fẹ́ kó stop. Báwo ló ṣe máa rí daddy ẹ tó ní so mọ́ daddy ẹ, tó máa rí daddy ẹ tí daddy ẹ máa lọ lọ́tọ̀, tí wọn náà máa yà lọ́tọ̀ ẹ́? Àwọn tó ju tútútú tágbára wọn ju ti yín lọ ni wọ́n kì í mọ́lẹ̀ ń sìn ń tẹ́yìn náà ń ṣe fáràta, wọ́n wá ṣe fún yín. Ìdájọ́ wà for everybody. Ìyá kúnlẹ̀ kò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Kó lọ bá daddy ẹ̀.
Má bínú torí Ọlọ́run, sorry, baby.
Èmi mo máa bàjẹ́ wa bímọ yìí, ẹ máa wá gbà mí. Ẹ kí ni mo bá fi ṣe yẹ ọmọ yìí fún pẹ̀lú bàbá ẹ báyìí?
Sorry for slapping you. Sorry for slapping you, torí Ọlọ́run, má bínú.
Hello? Oh.
Mo ṣáà ti bẹ̀rẹ̀. But I really want to see you. Mo ti wá sílẹ̀ ẹ̀mejì kan wá avoid mi.
Mi ò sá fún ẹ náà. Kí ló ṣe fún mi tí màá fi máa avoid ẹ? I've been busy. Mo busy pẹ̀lú iṣẹ́ mi.
Ok, ṣe bí mo sọ pé mo ṣe, èmi náà mo lè tún bẹ̀bẹ̀. À ń ṣe Ọlọ́run gan, Ọlọ́run dárí jù wá, ká má ti sọ ẹlẹ́ran ara bíi tiwa. Ok baby, ṣé wàá lé kí wàá rí ẹ?
Ẹ́ mi gbọ́. Oní? Hello? Hello? Ẹ́ ẹ́ ẹ́. Oh.
Ah, mo tún travel. Ah, ṣé ò fẹ́ rí mi ni? Ó wà nílé, ó wà nílé lọ́nà pamọ́ wọn pọ̀ wà nílé. In fact, daddy gan fẹ́ rí ẹ, ojoojúmọ́ ló máa ń béèrè ẹ lọ́wọ́ mi.
Oh! Wọ́n sí ẹ̀rọ àwọn fẹ́rẹ́ mi. Ìyẹn máa le díẹ̀ o. Yes, because mi ní fẹ́ kí bloody civilian kan lọ wá sílé yín.
Mi ò tán ẹ, honestly, wọ́n fẹ́ rí ẹni tó bá mi ò lè parọ́ fún ẹ náà. Ok, má wàá rí mi lé, ṣé ká fix ibi tá a ti máa ríra? Kí n lè wá rí ẹ ń bẹ́ wọn ṣáà lè nù ẹ ń bẹ́.
Oh, mo ti change. Okay. Anyways, èmi ń travel náà, mo lọ Port Harcourt. Bí a ti máa dé màá pè é.
Ó dájọ́ wo ló máa dé? Kò sọjọ́, kò sóṣù. Mo mọ̀ pé òun avoid mi ni. But baby, why are you doing this to me? Okay. Ah.
Hello? Hello?
Hello? Hello?
Hello? Hello?
Hello?
Kí wọ́n á lè kọ́yìn mi bọ̀. Mi ò fẹ́ ìyàwó pákáleke. Ìyàwó alálùbáríkà mọ́ wá kiri.
Boycott fún ọmọ mi létí ní ṣá. Aṣá àti ìbí. Ẹ máa máa lé ẹmú kí lójú títì ní í sìn.
Orí Fẹ́mi, ó yẹ ká ti gbé mọ́tò wọ̀ bíbá yìí, láwọn ṣe ká lọ páàkì.
Ẹ lórí mọ́tò mi. Ẹ bọ̀dá kò dá náà, ẹ̀yin náà ṣé orí mọ́tò jẹ́ ibi tó ẹ̀kẹ́ jókòó sí ni?
Sorry, má bínú. Actually, ọ̀rẹ́ wa là ń dúró dè, so ó dẹ̀ wọlé lọ wòyàn bẹ́ẹ̀ ni. We are very sorry.
But it's not good enough. Next time, ẹ má máa jókòó sórí mọ́tò ní mọ́tò mọ́.
Sorry o.
We are sorry.
Sorry o.
Ẹ gbà mí. Ó rí pé Kẹ́mi ọmọ sójà ni.
Ó yà èmi náà lẹ́nu.
Honestly, ká ní mo mọ̀ pé òun ló ní mọ́tò yẹn, wọn ò bí bàbá mi dà kí n jókòó sórí ẹ̀. Ah, so Kẹ́mi lè di èèyàn tó máa change báyìí tó dẹ̀ ń wo, ẹ jọ̀ọ́, next time ẹ má jókòó síbẹ̀ yẹn o. Ọmọ, ó yà mí lẹ́nu. Já lọ, jẹ́ ká kúrò mi, ká lọ dúró de wèrè.
Kò sára tọ́lọ́run ò lè dá o.
Kò sí o, kò sí o.
Ó dá, wọ́n ti kọ́ lọ́gbọ́n. Wọ́n ti kọ́ lọ́gbọ́n.
Ó dà bẹ́ẹ̀.
Ẹ ǹlẹ́ o.
Ẹ wò, mi fẹ́ ká tún dà yín láàmú dájú. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, I really appreciate it.
Ẹ ṣé gidi gan ni, ní agbára Ọlọ́run. Gbogbo nǹkan tó ń dùn lẹ́yìn kò ní dìbàjẹ́. Bí ẹ ṣe ń tún tẹni ẹlẹ́ni ṣe, Ọlọ́run máa bá wa tún tiyín náà ṣe.
Àmín o.
Ẹ ṣé gan ni, I really appreciate yín.
Ẹ ó dà, kò burú, ó ṣe. Èmi náà kí wọ náà. Má dẹ̀ bínú sí mi àwọn nǹkan tó ti kọjá. Ó mọ̀ wípé Kúnlé àbúrò mi ni. Mi ò dé lè lájú mi sílẹ̀ kí nǹkan tí ò dáa kó ṣẹlẹ̀ sí. Gbogbo nǹkan tá à ń gbọ́ yẹn ń ṣe ló jẹ́ ní tó ń ṣẹ̀rù bà wá. Ṣùgbọ́n nísìnyí tí everything ti settle, okay, fine, kẹ́dẹ̀ máa fẹ́ra yín lókù. So kò sí èrè kan tí mo fẹ́ jẹ. Gbogbo ohun tó ti lọ, ó ti lọ náà nìyẹn. Kúnlé, you have to be very careful. Mo fẹ́ kó ṣọ́ ara ẹ. Fine, tí nǹkan bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Tí ìyanjú bá dẹ̀ ti dé sí nǹkan tó ṣẹlẹ̀, a máa gbà pé a ti rí solution sí náà nìyẹn. So ṣọ́ ara ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mo fẹ́ kó di ọmọbìnrin yìí mú dáadáa, torí Yorùbá sọ wípé imí kínkín létí àwo gbẹ̀gìrì, wọ́n ní tójú bá kú òǹbẹ̀, ó ṣeé ṣe kọ́kàn má kú òǹbẹ̀. Ṣùgbọ́n jọ̀ọ́, má jẹ́ ká fìyẹn ṣe, torí Ọlọ́run. Mo fẹ́ kó dìyàwó ẹ mú, mo fẹ́ kẹ́ dira ẹ mú, kẹ́ dira ẹ mú gẹ́gẹ́ bí òṣùṣù ọwọ̀. Ẹ̀hẹ̀n. So ọkọ àti ìyàwó ti bẹ̀rẹ̀ náà nìyẹn o, ìyàwó ti dé náà nìyẹn o. So ohun tí mo fẹ́ sọ fún yín nìyẹn.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, I really appreciate it. Tẹ́mi náà báyìí ń bínú ni, àní wà bá ṣe wà yìí. No, kò síbi ni mo àwọn náà ṣe Ọlọ́run dáríjì wá. À ń ṣẹ́yìn ẹ̀gbọ́n ẹ̀gbọ́n dáríjì wá, àwọn tí mi ṣe ń dáríjì. I still love you, baby.
All right o, ẹ pẹ̀lẹ́, kẹ́ take care, ẹ ṣe jẹ́jẹ́ o.